Ìkúnlẹ̀ abiyamọ o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá wo bó ṣe pa Amúdá nípakúpa, ọmọ tó ṣẹ̀ dé láti Sáúdí wípé kóun wá máa sọ̀rọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà. Arákùnrin kan ló máa pàdé rẹ̀, ló sì bẹ̀rẹ̀ sí fọ́ lórí, ló ń fọ́ ní gbogbo ara o, ló sì gba gbogbo nǹkan tó wà lára rẹ̀ nítorí Ọlọ́run. Ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà. Arábìnrin tó jẹ́ Amdalat Àjọkẹ́ tó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú Saudi, tó ní kó máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà o, ló sì pàdé arákùnrin kan. Arákùnrin ọ̀hún àtọ̀ ń lọ sílé àkọ́kù kan. Ibẹ̀ ló mà ti gbẹ̀mí rẹ̀ lójijì, nítorí pé ó ní kó fún òní ₦2 million, ló sì gbẹ̀mí Amdalat Àjọkẹ́ mọ́ òun ẹbí rẹ̀ lọ́wọ́ o. Arábìnrin má ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú Saudi ni. Ẹ mọ̀ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe ṣẹlẹ̀, bí arákùnrin kan ṣe gba ẹ̀mí Amdalat nítorí owó tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ tí ò sì rí gbà lọ́wọ́ rẹ̀ o. Nǹkan máa ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí, kẹ́yìn náà rí ẹ̀kọ́ ńlá mú jáde ńbẹ̀.
Lórí ikú àbúrò mi mo ṣe wá, Amdalat tó pa sí Ìbàdàn. Ó ṣẹ̀ṣẹ̀ ti Cairo dé, kò tí kò ṣù 2 ló wá ń gbé lọ́dọ̀ ọ̀rẹ́ tó ń jẹ́ Rose. Ibẹ̀ ni wọ́n pa sí. Ó wá ń ṣe pọ̀nmọ́, pọ̀nmọ́ bọ̀kọ́tọ̀, online business ló ń ṣe. Ẹni yẹn wá order fún pọ̀nmọ́, ó wá gbé lọ fún ẹni yẹn. Ẹni yẹn wá pa ní ìjọ Saturday inú oṣù keje, on the 6 ló pa. Ibi tó ti wá pa á tán lálẹ́ tó lọlé, ó wá padà wá láàárọ̀ ọjọ́ kejì, ọjọ́ Sunday, that's on the 7. Ó wá fi yẹ̀pẹ̀ bo ibi tí ó ti pa yẹn. Àwọn ará àdúgbò yẹn wá rí i pé àṣé wọ́n pa màálù sí bíbá yìí ni tó fi ń fi yẹ̀pẹ̀ bo ẹ̀jẹ̀. Bọ́n ṣe trace ibi tí ó ń bu yẹ̀pẹ̀ sí lọ nìyẹn, bọ́n ṣe rí mú nìyẹn. Àwọn landlord association, àwọn ló bá wa rí Bọ̀bọ́lámú agbégiṣẹ́ àbí Bọ́lárìnwá Ṣẹ́gi lọ́gbẹ́. Àwọn ló bá wa rí mú, ló bá wa fi sílẹ̀, tó fi jí pé ọlọ́pàá wá mú, tó fi mú lọ. Nǹkan tó gbé mi wá nìyẹn. iPhone ńlá méjì dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, iPhone 12, iPhone 7. Ó wá fi small phone lẹ̀ àti button phone. Mẹ́rin ni fóònù tọmọ yẹn máa ń kó kiri tí ó wá filẹ̀ fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wá sọ pé àwọn lọ rí ọjà pọ̀nmọ́ ẹ̀ ní ilé Bọ́lárìnwá Ṣẹ́gi lọ́gbẹ́, nínú ṣọ́ọ̀bù ẹ̀, àti fóònù ẹ̀ méjì tó fi sílẹ̀, iPhone ńláńlá méjì Bọ́lárìnwá ò fi sílẹ̀. Kí ni Ọmọlára ṣe fún? Àwọn kan mọ̀ sí Àríkẹ́, àwọn kan mọ̀ sí Mistura, àwọn kan mọ̀ sí Amudalat tó ti yé, àwọn kan tún mọ̀ sí Ìkẹ́. Débi pé ó wá ń sọ pé fóònù ẹ̀ méjì lòún rí, fóònù òun ò rí iPhone kankan, torí iPhone yẹn lọ́ fi chat débẹ̀ yẹn, torí ọ̀rẹ́ tó ń gbé ọ̀dọ̀ ẹ̀, tó wà ní ọ̀dọ̀ ẹ̀ nìbàdàn yẹn, Rose, ó ní àwọn chat nìkan bíi 7:30, ipò ń béèrè lọ́wọ́ pé bo làwọn ti máa ra lánàá táwọn máa fi di pọ̀nmọ́, torí ó ń bọ̀ wá sí Èkó lọ́dọ̀ wa ní ìjọ Sunday láti wá polówó pọ̀nmọ́ yẹn fún wa, bóun fẹ́ ṣe sọ.
Ẹ tí wọ́n
Kí lẹ rí sà?
Ẹ tí wọ́n pa ló jẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni, Amda nìyẹn, Ọmọlára Àríkẹ́.
Ah, kábíyèsí Ọlọ́run.
Ó ṣẹ̀ṣẹ̀ ti Cairo dé, kò tí kò ṣú 2. Ó bá wa ṣe iléyà, iléyà ń bọ̀ lọ́nà ní Àríkẹ́ dé sí Nàìjíríà pé kóun wá tẹ̀dó sí Nàìjíríà. Àríkẹ́ nìyẹn o.
Olódùmarè.
Àríkẹ́ nìyẹn o. Àríkẹ́ ni last born, ọmọ 35 years. Ó ń bẹ lọ́wọ́ ọmọ ni, kò tí ì bímọ. Òun láláàánú wa o. Ọmọ tọ́wọ́ ẹ̀ jí sówó ni. Ó ń sọ́jú yẹ, ó ń ṣèkẹ́ yẹ. Ìyẹ́ wà lórí, ìyẹ́ wà lórí.
Ah, wọ́n ti pa ọmọbìnrin yìí.
Ó pa, ó ṣapá ni. Àmọ́ nǹkan tó fi ṣe gan, òun ní kọ́kọ́ ló máa ṣiṣẹ́ yẹn, torí Bọ́lárìnwá Ṣẹ́gi lọ́gbẹ́ kò jẹ́wọ́, kò jẹ́wọ́ náà. Òun ní kó yóò ní 2 million lòun ṣe fẹ́ pa. Ṣé ẹ̀ ń fẹ́ra yín ni? Ó ní òun àti òfẹ́ ra àwọn. Kí ló wá fa pípa? Ó tún wá sọ pé ó ń bẹ̀ ńgbà tó fọ́gi mọ́ tán, ó ń bẹ̀ wípé kó má pọ̀. Òun náà wá wò pé kóun kú pa ni, toró ti rí òun, ó ti mọ̀, òun máa lọ fà òun lọ́lọ́pàá lọ́wọ́. Ìṣẹ̀dẹ̀ tí ó sùn ló jẹ́ kó padà wá jọ Sunday láti wá bu yẹ̀pẹ̀ síbẹ̀ táwọn landlord association fi bá wa rí Bọ́lárìnwá mú. Ó fọ amúdá lórí yamayama, ó fọ lójú, ó fọ nímú.
Ah, tó wá sin òkú ẹ̀ ni.
Ó wọ síbi táyà mọ́tò. Wọ́n lè sọ pé táyà mọ́tò ló fọ́ lórí, but ẹ̀jẹ̀ tí ó sùn náà ni ló jẹ́ kó padà wá ń jọ́ kejì nínú bídìn ilé tó pa sí. Ó wá sọ pé ilé tóun pa sí yẹn, òun báyàn manage ibẹ̀ ni. Òun báyàn manage bídìn yẹn ni. Àwọn ọlọ́pàá ti ti ilé yẹn pa. Tẹ bá débẹ̀, tẹ bá rí bó ṣe slash gbogbo orí ẹ̀ tí ẹ̀jẹ̀ fọ́n sí gbogbo yẹn, bóyá àtúrẹ́ làwọn ọlọ́pàá ṣe ti ibẹ̀ yẹn pa. Bọ̀ kò jẹ́wọ́ pé òun kọ́ lòun nìkan kọ́ lòun ṣiṣẹ́ yẹn. Ó ṣáà sọ pé òun nìkan lòun pa ló sọ, òun àti òfẹ́ ra wọn. Ibo ló ti bá pàdé? Ó ní orí fóònù lòun ti bá pàdé, níbi tó fi line business ẹ̀ sí, bẹ́ẹ̀ lòun ti bá pàdé. Ó tún wá sọ pé oṣù 4, ọmọ tó yẹ ṣẹ̀dé tí ò tí oṣù 2 tí iléyà ń bọ̀ lọ́nà, Tó fi wá bá wa ṣọdún. Ó kàn sọ fún mọ́yìnmí pé òun fẹ́ wá sí ọ̀dọ̀ wa ń jọ Sunday, òun fẹ́ gbé pọ̀nmọ́ wá o, òun dẹ́ ní surprise tó ń fẹ́ ṣe fún wa o. Àṣé ó ti gbalé ṣe tó kú tán náà lámọ̀ pé gbalé. Tí àmọ̀ kọ̀ọ̀kan pé bóyá yẹn ló fẹ́ wá sọ fún wa ń jọ Sunday pé òun gbalé.
Kí lorúkọ ẹni tẹ́ ẹ lọ́pàá Amúdá yìí?
Bọ́lárìnwá Ṣẹ́gi Lọ́gbẹ́.
Bọ́lárìnwá Ṣẹ́gi Lọ́gbẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ibo l'Amúdá ń gbé?
Amúdá ń gbé lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀, ó wá travel, ó travel lọ sí Cairo. Nígbà tó dé.
Ìgbà tó dé láti Cairo, ń bo ló ń gbé?
Ìgbà tó dé láti Cairo, ló náà fẹ́ lọ tẹ̀dó sọ́dọ̀ ọ̀rẹ́ òun nìbàdàn, kóun change location, nítorí pé ó ní ìdádúró ọmọ.
Àti yẹn náà ni Ṣẹ́gi Lọ́gbẹ́ ti pè kóun fẹ́ ra pọ̀nmọ́.
Bẹ́ẹ̀ ni sà, ó ọ̀dà fún pọ̀nmọ́, ó ní wá di òun náà sọ, ó ní wá dìlífà ọjà fún òun, ló sọ pé kó lọ tajà tán, tó bá ti ń bọ̀, ó gbé ìtókù wá bá òun níbi tí òun ti ń báyàn manage site.
Ìgbà tí yẹn wá ń padà bọ̀ tó dọ́dọ̀ rẹ̀ ló wá pa á.
Ló wá pa síbẹ̀. Ó ní òun gbé block mẹ́rin, òun ní kó jókòó. Ó ní Amúdá wá béèrè lọ́wọ́ òun pé àwọn tóun fẹ́ ta pọ̀nmọ́ fún dà, wọn tó ń bẹ ṣiṣẹ́ tóun fẹ́ ta pọ̀nmọ́ fún dà. Ó ní wá sọ pé wọ́n lọ kírun, as in Muslim lòun náà, ájíà náà ni, eyín mẹ́rin wà lẹ́nu ẹ̀, mọ́ẹ́ká ẹ máa ti rí lẹ́nu ẹ̀. Ìyẹn wá dúró. Nígbà tó dẹ̀ dúró, àwọn àtẹ̀jẹ́ wá gbìgbà yá mi ní 2 million. Ló wá sọ pé báwo ló ṣe máa ń, ó ní wá sọ fún mi pé ah, báwo ló ń ṣe mọ̀ ọmọ tó ti lọ aisat tó ti wà nígboro tẹ́lẹ̀, báwo ló ṣe máa sọ fún mi pé òun yá mi 2 million? Ṣé mo mọ̀ ẹ́ rí? Ṣé ní family ni? Family òun kò béèrè 2 million lọ́wọ́. Nígbà wọn ti bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀ nìyẹn, tóun ṣe fi igi náà ṣorí ẹ̀ nìyẹn. Òun wá gbé block nine, òun wá fọ́ mọ́, ó já etí Amúdá yamayama ni. Tí bá fi kíní yìí ó sọ Amúdá di ìrètí ò lè dìde mọ́.
Ẹ jọ̀ọ́, police station wo wá ní Ságilọ́gbẹ́ wà báyìí?
Ìyágànkù ni wọ́n gbé lọ. Wọ́n ní ó lẹ́jọ́.
Láti ìgbà wo ló ti dé Ìyágànkù?
Láti on the 7 Sunday inú oṣù keje ló ti dé Ìyágànkù. Wọ́n wá gbé lọ sí kóòtù, wọ́n ló ní ẹjọ́ ní on the 6. Àwa látijọ́ Monday mo ti wà ní Ìbàdàn bíbà. Ó wá sí, wọ́n ní ó ní ẹjọ́ ní on the 6. Adébẹ̀, wọ́n ní wọ́n ṣiṣẹ́ pé torí protest tó ń ṣe ni ò jẹ́ kó ṣiṣẹ́, pé kó má lọ jákè wọn ní ọ̀nà, pé 10 days tó fáwọn yẹn ó máa pé káwọn tó lè ṣiṣẹ́. Bọ̀ Bọ́lárìnwá ò jẹ́wọ́ ibi tí iPhone méjèèjì wà, kò jẹ́wọ́. Ṣọ́ọ̀ṣọ́ mọ́lẹ̀ ní ṣó yìí kẹ́nìkan pa ẹni yẹn nìyí ni ìyá mi lówó, ìyá mi lówó ló di pípa. Nǹkan kan wà ní ọ̀rọ̀ yẹn sà. Ẹni tí mi mọ̀ ni wọ́n ṣe máa yá mi 2 million, ṣe máa béèrè 2 million lọ́wọ́ mi, for what reason? Aṣọ white ló wà lára ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ní aṣọ white ló wà lára ẹ̀. Ẹ wọ aṣọ bó ṣe di brown mọ́ lára, ìjáàbù wà lórí ẹ̀, kò sí ìjáàbù lórí ẹ̀. Aago tó wà lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀ jẹ́ ti kún, gbogbo ẹ̀ làwọn ọlọ́pàá yẹn padà kó sílẹ̀, àti chájà mẹ́rin àti kíní tó fi ń charge fóònù yìí, power bike, àti glasses tọmọ yẹn lò nínú kíní fọ́tò ẹ̀ máa rí glasses ń bẹ̀. Iṣẹ́ tó lọ ṣe lọ́hùn ó ti affect ojú ẹ̀. Ọmọ yẹn wá ń lo glasses pé kóun òun ò ṣiṣẹ́ wàhálà mọ́, kóun stay sí Nàìjíríà. Gbogbo ẹ̀ lọ́n kó sílẹ̀. Ọjà ẹ̀ tó pọ̀ ó sì wà ń bẹ̀.
Ẹ jọ̀ọ́, sọ láti wà ń bẹ̀ yẹn.
Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Ọlá, ṣé o ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ yìí?
Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Jọ bá dájọ́ kú fún Ságilọ́gbẹ́, orúkọ wo lẹ́ni Ságilọ́gbẹ́ ń jẹ́?
Bọ́lárìnwá Ṣágilọ́gbẹ́.
Ẹ dákun, ó kọ wo náà ní máa jẹ́ Ságilọ́gbẹ́? Sókọ náà ni àbí ní kílẹ̀mù?
Èmi ò mọ orúkọ fádẹ, bóyá orúkọ fádẹ ni o, bóyá orúkọ kankan, mi mọ nǹkan tó
Kì í ṣe pé wọ́n fún wa lóko kan tí kì í ṣe tiẹ̀.
Nǹkan táwọn ọlọ́pàá pè fún wa nìyẹn sá o.
Àwọn náà ní kọ́bọ̀jẹ̀ pọ̀ lọ parọ́ fáwọn ọlọ́pàá ó kọ tí ọ̀jẹ́. Bó ni wọ́n ṣe bìyàn tí wọ́n bìyàn tó pé tí wọ́n bá ti wá bí wọ́n wàá sọ ọkọ rẹ̀ ní Ságilọ́gbẹ́. Àbẹ́ẹ̀gẹ́tẹ̀ àti ẹ̀gbọ́n Bọ́lárìnwá, èwo Ságilọ́gbẹ́? Ìságilọ́gbẹ́ ní.
Ọmọ tó dẹ̀ bá gbalẹ̀ ọ́nà dùn ní lórúkọ ẹ̀, pé Ìbàdàn bíbá yìí ló ń gbé. Àmọ́ ilé ẹ̀, àmọ́nú ẹ̀ wò kó jọ kó yọjú sí wọn. Ó ti sanwó ilé, ọ̀nà ó ti san 250, ó dẹ̀ ti sanwó bẹ́ẹ̀dì náà. Wọ́n jọ lọ ṣe kínní fọ́níṣọ̀ yẹn pé ó ti san everything. Àmọ́ ọmọ yẹn rí, àmọ́ yẹn kankan mọ́.
Àtúndé tó bá ọjà dùn níní o, ọjà dùn níní o. Òun wo kọ́kọ́rọ́ alátẹ lálẹ́ yìí, ó sì rí ojú obìnrin tó ń wò yá múdá tó ọba gbalé.
Àríkẹ́, Àríkẹ́, àwọn some people ní bíbá Àríkẹ́ lọ́mọ sí.
Àríkẹ́ ẹ̀hẹ́, àbí Àríkẹ́, wọ́n ti pa o.
Àríkẹ́.
Bọ́lárìnwá Ságilọ́gbẹ́, ó ti sá Amúdá, ó ti sá Àríkẹ́ pa o, ó ti pa o.
Yọjú sí wa lágídígbò kálíǹkì ẹ mọ́ àwọn family Àríkẹ́, kọ́ ọ ṣàlàyé dúkìá rẹ̀ tó bá wà lọ́wọ́ rẹ̀, nítorí bá yẹ ká ṣe lórí ẹ̀, ká tètè ṣe. Ọlọ́run kó ṣàánú wa o. Ìyá, ẹ kú ara fẹ́ra kù, ẹ kú ara fẹ́ra kù, ẹ kú ara fẹ́ra kù. Ọlọ́run ọ̀sẹ̀ mọ́ àní rírú ẹ̀ mọ́. Àríkẹ́ níyà o, àbí?
Ó níyà o, òun ní last born wa o.
Àbí kẹ́hìn tún ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀gbọ́n rẹ̀ gbogbo yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ntọ́kàn náà ni ká gbàdájọ́ òdodo.
Bẹ́ẹ̀ ni.
Kí Bọ́lárìnwá náà gbàdájọ́ kú, káwọn tó ní òun náà fojú sunkún ẹ̀. Ntọ́kàn nìyẹn. Á sì tó títí tá ìgbàdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí.
Àmín sà.
Ẹ pẹ̀lẹ́, kó àpamọ́ra.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ dìde. Ọlá máa fún mi report lórí ọ̀rọ̀ yìí time to time, dákun. Tó ti gbọ́, o ṣeun.
Táyé, bò ní?
Dáadáa ni sà.
Tó mọ ẹni tó fẹ́ jókòó yìí?
Mo mọ̀ wọ́n dáadáa.
Ẹ máa ra o, ẹ máa ra o. Ó mọ̀ wọ́n dáadáa?
Bẹ́ẹ̀ ni sà.
Báwọn ṣe jẹ́ sí ẹ?
Àǹtí mi náà jẹ́ ọmọ ẹ̀gbọ́n mọ́ èmi ni.
Niger ló gbà débí?
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà Libya?
Lọ́nà Libya.
Kí ló dé tó lọ Libya mọ́?
Nǹkan nítorí oyún tó ṣẹlẹ̀ náà ni mi ṣe lọ Libya, òyì tó ń kọ́ mi náà ṣe dá mi padà pé kó jẹ́ kí n padà, pé kó má wò tówó rárá. Lẹ́ni yẹn ṣe júwe bíbá ẹ fún mi. Ẹni yẹn wá sọ fún woman yẹn pé nígbà tí mo sọ pé tó ń sọ pé kémi padà wá sí Nàìjíríà, pé ṣé mo sọ pé mo ò ní ibi tí mo lọ, gẹ́gẹ́ bí mo ṣe rojọ́ fún yín pé mo jẹ́ ọmọ kan tó jẹ́ pé ọmọ líle ni mí, wípé tó jẹ́ pé mi nígbà gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ gbà kan ni mo ti, nítorí èmi àti wọn náà ti jọ láwọ̀ kan rí tí mo sọ fún pé bẹ́ẹ̀ ṣe gbá mi tí bá dìde tá a bá jọ múra wá ń kọ́, táwọn náà dẹ̀ sọ̀rọ̀ ń gbà yẹn. But nítorí nǹkan tó ṣẹlẹ̀, so mo ṣáà ń calm, mo ṣáà lẹ́ni yẹn ṣe júwe bíbá ẹ̀ fún mi ṣá, mo ṣáà fi wá lórí ọ̀rọ̀ yìí, torí èmi ti fà wọ́n lọ́lọ́ lọ. Ọjọ́ táwọn àtàbúrò wọn gọ́jọ pè mí tí bá ń parọ́, ìyá tó ń jẹ bàtà ni kò jẹ mí inú àwẹ̀ mo wà. Wọ́n ṣáà pè mí lọ́jọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ni máa ṣépè fún mi. Kí ni mo sọ́njọ́ ẹ̀? Mo sọ pé níta bá lè dààmú Ọlọ́run làwọn fà á lílọ kó tó wá di pé màá padà rálàánú tó máa júwe bíbá ẹ̀ fún mi pé kí n wá.
Ok, Táyé àbí?
Bẹ́ẹ̀ ni, Rasheedat lórúkọ.
Rashidat.
Bẹ́ẹ̀.
Táíwò Rashidat.
Orúkọ àmútọ̀run wa ní Táyé.
Ẹ kí ló òtútù mú ẹ?
Òjò pa mí ni.
Ní why, how, when?
Mo ò fẹ́ jẹ́ nítorí pé ọ̀rọ̀ yìí náà ni pé kí n má lọ sínú mosque, kí n má jáde, àbí mò ń wọlé mò ń jáde, mò ń wọlé mò ń jáde, pé anytime lẹ lè pè wá.
Oh, sorry, sorry, òjò yẹn pè mí náà díẹ̀. Yọwọ́ jáde, yọwọ́ jáde, ẹ bá ń pa ẹ̀sìn torí ẹ̀. Kàìlà wọ́n sì rí ẹ báyìí ni. Báwo lẹni ìṣe jẹ́ sí ẹ gan?
Ẹ̀gbọ́n mi ni wọ́n, mi lè sọ pé kí ni ẹ̀gbọ́n mi náà ni.
Ta ló lóyún inú rẹ?
Máníjà tó jẹ́ ọkọ Mọ̀súrà.
Ọkọ ẹni yìí?
Bẹ́ẹ̀.
Táíwò.
Náà.
Báwo lẹni tó jókòó ìṣe jẹ́?
Ẹ̀gbọ́n mi ni wọ́n ṣe.
Ta ló lóyún? Ta ló lóyún inú rẹ?
Ọkọ wọn, máníjà
Tọ́jọ́ kọ tiwọn.
tó ní ilé, tó ní hotel Marriott, òun ló ní.
Níbo ló tẹ́ Marriott yẹn wà?
Ní Ṣàngó Ọ̀tà, ní Ṣàngó. A máa gbé bike ní Plaza bíbo ni a máa sẹ́pà ń lọ sí àgọ́ àdúrà.
Ọkọ ẹ̀gbọ́n rẹ ló lóyún inú rẹ?
Bẹ́ẹ̀ ni sọ.
Ǹjẹ́ ẹ̀gbọ́n rẹ mọ̀?
Wọ́n mọ̀, àfi tó bá fẹ́ boná Ọlọ́run mọ́ra lókun. Bọ̀dá mi tó jẹ́ àkọ́bí ẹ̀, tó jẹ́ pé òun mo tẹ̀lé, like daddy ò pa wá papọ̀. Mummy ló Ẹ̀hẹ̀n, mummy ló pa wá papọ̀.
But the same mother.
Ọjọ́ tí mo kọ́kọ́ débẹ̀ tí wọ́n rán even gan, ibi tí ẹ má bínú sá, ibi tí bọ̀dá mi yẹn stupid, àwọn gangan náà wá bá mi náà sọ fún mi pé Táyé, ipa wọn fẹ́ rí mi. Èmi tiẹ̀ lérò pé bóyá mani pé bóyá nu máníjà yẹn ò dùn sí pé kí n gbé ibẹ̀ ni. Wọ́n bá ní máníjà láwọn like mi. Wọ́n yà sọ̀rọ̀ oúnjẹ yẹn, mo wá sọ pa ipò lóun tiẹ̀ ṣe pé wọ́n wá ní irú like bẹ́ẹ̀ kọ́ ọ̀ ipò sọ pé káwọn máa date mi. Mo fi àlùkùránì ṣẹlẹ̀ láti gbà yẹn, èmi àti bọ̀dá mi ṣe gbọ́nkú-gbọ́nkú. Ọmọ kan tó wà níbẹ̀ Tóyìn, àwọn àti bọ̀dá mi náà jọ máa ń tight dáadáa náà jọ máa ń sọ. Èmi ò dẹ̀ rán wọn iṣẹ́. Ọjọ́ tó bá wù wọ́n náà máa ń dáná, ìyẹn ò dẹ̀ kàn mí tèmi. Wọ́n wá ń pe nìkan ní, àbí ṣé kí n máa sọ̀rọ̀ lọ?
Ah.
Wọ́n wá ń pe nìkan ní, kí ni mo fẹ́ forúkọ ẹ̀? Mo máa èmi ṣáà máa pè yá ẹ ní ìyá ọ̀rọ̀ bọ́m̀bì tá a ti máa lọ ń jẹun àti Mọ̀súrà tí wọ́n wá bá mi.
Mo ń bọ̀. Ẹ̀gbọ́n rẹ tọ́jọ́ mọ ìyá rẹ gangan n ló kọ́kọ́ sọ fún ẹ pé Mọ́níjà ó like ẹ.
Bẹ́ẹ̀. Àwọn náà kọ́kọ́ wá bá mi. Púpọ̀ náà wọ́n like.
Inú ẹ sì dùn pọ̀ lọ́n ṣeun o.
Ọ mọ̀ pé
Wọn bọ̀dá mi wà ní àwọn pé kò ń ṣe bẹ́ẹ̀, pé wọ́n sọ pé àwọn fẹ́ máa date mi ni.
Bọ̀dá rẹ yẹn sì mọ̀ pé ọkọ ẹ̀gbọ́n rẹ nìyẹn ni.
Àwọn mọ̀, nítorí àtìgbà tí mummy ti ṣaláìsí, daddy wọn gangan náà mú bọ̀dá mi sọ́dọ̀, nítorí wọ́n jọ máa ń ṣe painter. So máa ọ̀dọ̀ wọn náà wá, wọ́n máa jọ ń lọ sí ibi iṣẹ́. So bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. So
Iṣẹ́ kí ló ń ṣe lọ́dọ̀ àǹtí Mọ̀nsúrà ní ọ́fíìsì mọ́níjà ní hòtẹ́ẹ̀lì mọ́níjà?
iṣẹ́ Wọ́n fẹ́
Iṣẹ́ kí làǹtí Mọ̀nsúrà ń fi ọ́ ṣe?
Hook up.
Ẹ́?
Hook up.
Hookup.
Ẹ àwọn tó bá mọ̀ sí hook up, olóṣó.
Olóṣó inú obìnrin tó jókòó yìí fi ọ́ ṣe. Kí ni ọjọ́ orí rẹ báyìí?
90 years old.
Nítorí pé ńlá kòókò tó tó nǹkan ẹbí, kí ni àǹtí Mọ̀nsúrà jẹ? Ẹ̀ṣẹ̀ kí ni àǹtí Mọ̀nsúrà ṣẹ̀ ọ́?
Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí ni pé nítorí èmi, ẹni tó bá ṣoore fún mi, màá sọ. Wọ́n jẹ́yàn kan tó jẹ́ pé níbi ká kí ọmọ, wọ́n máa ń kéèyàn gbọ̀ngàn wá kí erin bọ̀ níbi ìdàkejì pé maybe kó sọ pé kíyàn ṣe nǹkan tíyàn bá ṣe yẹn, wọ́n máa máa para láti máa bínú pé àbí kó máa ṣépè ní pé kó máa ṣàpárà gọ̀sẹ̀. Ó wá di ọjọ́ yẹn lórí ọ̀rọ̀ yẹn, ń pẹ́ nìkan ní CEO. So ọ̀dọ̀ ẹni yẹn ni mo lọ last tí mo fi yarí fún wọn. Wọ́n pẹ̀rẹ́ wọn ní Yétúndé. Yétúndé ló wá sọ fún wọn nígbà tí mo lọ rojọ́ fún CEO yẹn pé iṣẹ́ tó ń fi wá ṣe lélẹ̀. CEO yẹn ló wá sọ pé òun máa fi woman right gbé wọn. So ọ̀rẹ́ wọn Yétúndé yẹn, nígbà tọ́rọ̀ kan wá ṣe bí ìjà láàrin àwọn méjèèjì, Yétúndé wọ́n wá pè wá kalẹ̀. Yétúndé yẹn ló wá tú àṣírí yẹn pé wọ́n sọ pé wọ́n máa fi woman right gbé wọn. Ibi tó ti wá bá èmi ni wọ́n ṣàn para lálẹ́ ọjọ́ yẹn. Ìgbà tó wọ́n lọ ra ata gúgú, èmi ò mọ ẹni tó fẹ́ da ata gúgú sí lára lọ́jọ́ yẹn. Ìyẹn wọ́n ń pe woman kan ní ìyá pọ̀nmọ́. Woman yẹn ló lè jọ rẹ̀ wọ́n náà fẹ́ dà sí. Ó jáde di ọjọ́ kejì, wọ́n wá wọ́n bí tó ti ń para. Èmi dẹ̀ mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé téèyàn bá sọ̀rọ̀, èmi náà màmá kò ní wá ní kí ni mo wí. Mo ní ṣé mo bá yín wí? Ibi tó ti mú bàtà nìyẹn, tó ti fi gbá mi nìyẹn. Wá dìde, mo sọ fún wọn pé bẹ́ẹ̀ ṣe fi bàtà yẹn gbá mi, tí bá dìde pẹ̀lú yín kọ́. Wọ́n wá lóye àmúni akúkú jọ ọ̀gá bá dé ní ẹ̀kọ́ lè sọ́ra jù mí lọ, nípa àjọ máa nọra wa ni. Mo ṣáà sọ, wọ́n ṣáà ń bínú láti fẹ́ pack ẹrù mi síta ní ọjọ́ yẹn. Mi ò tún àwọn ẹ̀ bóyá ọkọ wọn ló wá pọ̀ wọn padà pé tí ọmọ yìí tó bá kó èrè síta, kí ló fẹ́ sọ pé ó ṣẹlẹ̀? Wọ́n wá ń pe ọkọ wọn padà pé kó jẹ́ káwọn jọ kó wọlé padà. Wọ́n tún fi gbé báàgì mi wọlé ní ọjọ́ yẹn. Ìyẹn ṣáà lọ bẹ́ẹ̀. Èmi àti wọn àtọ́jọ́ yẹn, wọn ò pé ká má gbẹ̀ṣẹ̀, wọn ò pè mí sọ̀rọ̀ yẹn mọ́. Even gan wọn bí mi bóyá mo jẹun àbí mi jẹun, wọn ò béèrè lọ́wọ́ mi.
Ṣùgbọ́n gbà tí wọ́n rí i pé ò ṣe hookup tààrà, o ò jíṣẹ́ táwọn fi ẹ́ rán wọn ní ọmọ sanwó ilé.
Ẹ ṣe sá nígbà tẹ ẹ stop mi. Wọ́n wá ní pé kí n máa sanwó lé. Àwọn àtọkọ wọn yìí náà jọ pera wọn jókòó. Wọ́n sọ pé kí n máa sanwó lé wọn ẹ̀ 3,000 láàrin ọ̀sẹ̀. Tí wọ́n parọ́ ọmọ yẹn kẹ́lẹ́ dànù fún ìyá mi. Wọ́n ṣàṣọ bẹ́ẹ̀.
Inú iṣẹ́ hookup yẹn, èló ni wọ́n ní ọmọ gbà?
Wọ́n ní kí n máa gba 5,000.
Èló wọ́n pe tàwọn ń bẹ̀?
2,000, àwọn máa gba 2,000.
Nínú lórí èèyàn kọ̀ọ̀kan?
Ní orí each person.
Ok, ọ torí pé ńlá àkókò lálẹ́ yìí ni o, torí pé ńlá àkókò lálẹ́ yìí ni, jẹ́ mọ́ bí ọ bẹ́ẹ̀ kọjọ́ ó lè tètè máa lọ. Kàn jẹ́ ká mọ ọjọ́ tí ọkọ wọn wá kì ọ́ mọ́lẹ̀.
Mo
Ṣé ó bá ẹ sọ̀rọ̀, ó gbà ní bó ló ṣe jẹ́ tọkọ wọn fi fún ọ lóyún?
Ká má parọ́, lẹ́yìn ìgbà táwọn àti bọ̀dá mi ti jọ sọ̀rọ̀ tán, tí bọ̀dá mi ti bóyá bọ̀dá mi ti lọ jíṣẹ́ fún wọn, mi ì mọ̀ bọ̀. Nǹkan tẹ́mi rò gẹ́gẹ́ bí ọmọdé tèmi ni pé nítorí àtẹnujẹ bọ̀dá mi, ìyẹn làwọn fi ń ṣe ìyẹn, number one. Number two, láti jẹ́ èèyàn disturb mi lẹ́yìn ọjọ́ yẹn, torí tí mi bá ṣe menses mi ní 28, máa ṣe ní 29, ìyẹn November. Bí mo ṣe parí ẹ̀ tán, inú run mí lọ́jọ́ yẹn. Even gan ọmọ bóyá mo ṣe menses. Ẹ jẹ́
Ẹ mọ́ gbà kínní yìí mọ́, ṣé bí tẹ́ sọ fún un?
Èmi ń sọ̀rọ̀ lọ, èmi ń sọ̀rọ̀, àwọn wá ń sọ̀rọ̀.
November 26 yẹn ló dọ́dọ̀ mi. Kò dẹ̀ stable ní sùúrù, mo fẹ́ kó farabalẹ̀ sọ̀rọ̀, mi fẹ́ máa pàṣẹ.
Ẹ ẹjọ́ sọ tiẹ̀ tán, ọ̀ya ọ̀ya ọ̀ya.
Kí máa sọ̀rọ̀ lọ.
Ọ̀ya, máa sọ̀rọ̀.
So November yẹn ni mo wá ṣáà mo bí mo ṣe parí menses, nítorí wọ́n pe oògùn kan ní menstrual pain fún àwọn tó bá ń ṣe menses tínú bá ń disturb. So
Ìgbà tó parí menstruation ẹ̀?
Ọjọ́ kejì ẹ̀ nìkan yẹn ṣẹlẹ̀. Mo ṣàfọjọ́ 4 ṣe torí ó máa ń já wá.
Bó ló ṣe wá ṣẹlẹ̀?
Wọ́n wọ inú ilé lọ́jọ́ yẹn, bọ̀dà Saheed wọn lọ ilẹ̀ Ibo àti daddy wọn, àwọn ń jáde nítorí wọ́n jẹ́ èèyàn kan tó máa ń jáde gan.
Ìyẹn àwọn àǹtí Mọ̀nsúrà.
Ìyẹn àǹtí Mọ̀nsúrà.
Ọmọ jáde jáde ni wọ́n.
Wọ́n ṣàjáde.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, ọmọ jáde jáde. Wọ́n ṣàjáde ní, wọ́n jáde ní ọjọ́ yẹn. Nígbà tó jáde, àyẹ̀ mánéjà wọ inú yàrá yẹn nítorí
Mi ì fẹ́ gbọ́ mọ́níjà, Ọkọ wọn.
Ok, ọkọ wọn wọ inú yàrá yẹn, ó ṣe nítorí wọn máa àǹtí Mọ̀súrà náà máa ń kọ́ àwọn ṣéènù àwọn kankan, wọ́n máa ń kó sí inú yàrá yẹn torí àwọn náà ní yàrá wọn, àwa náà ní yàrá, but tá a bá fẹ́ gba passage, a máa rí.
Wọ́n fọwọ́ gbá kínní mọ́.
A máa rí àwọn ìyàrá yẹn. So wọ́n wá, wọ́n ṣàwọlé, wọ́n ṣe bí ìpọ̀ fẹ́ mú nǹkan lọ́jọ́ yẹn, mí dẹ̀ sùn torí àwọn náà mo àfi tó bá fẹ́ parẹ́ ní pé èmi mi ì fi bẹ́ẹ̀ gbádùn náà taratara bẹ́ẹ̀, mo máa ń sick. So ibi tó ti wọlé nìyẹn, wọ́n jáde padà, wọ́n jáde padà. Ìgbà tó tún wọlé, ìyẹn máa ń jà mọ́ sọ.
Ìyẹn ọkọ wọn.
Ọkọ wọn. Ibi tó ti wọlé padà nìyẹn, ibi tó ti ra gabú mi mọ́ orí bẹ́ẹ̀dì. Ó wá ní woman kan ní ọjọ́ tí ọ̀rọ̀ ti bọ̀dà Saheed ṣẹlẹ̀, bọ́ọ̀rọ̀ yẹn ṣe ń ṣẹlẹ̀, woman yẹn mo wá ń sọ fún, a máa lọ ra oúnjẹ ní ìsàlẹ̀ bí ọ̀dọ̀ wọn, kò jì sọ́dọ̀ wọn, a máa lọ ra oúnjẹ. Mo wá pe woman yẹn, mo wá ṣàlàyé ọ̀rọ̀ fún wọn gbogbo ẹ̀, mo máa ń ṣàlàyé ọ̀rọ̀ fún wọn láìpẹ́, jẹ́ kí n sọ ọ́ lọ.
Ẹ o ti ká gbogbo ọ̀rọ̀, má worry.
Mo máa ń sọ Mo máa ń sọ fún woman yẹn.
tó fẹ́ gbọ́ gbọ́. Ìtakùn gan lálẹ́ yìí.
Mo máa ń sọ fún woman yẹn tó jẹ́ pé nígbà tọ́rọ̀ tí CEO yẹn náà ṣẹlẹ̀, mo sọ fún woman yẹn tó jẹ́ pé CEO yẹn máa ń bá mi send owó, account number woman yẹn mo máa ń lò torí mo tètè pẹ́ kí tó open OPay tọ̀dọ̀ ti tẹ̀mí. So nítorí ẹ̀ mo mọ account, nítorí account number yẹn, number wọn, ẹnì yẹn náà lè ṣe ẹlẹ́rìí mi.
Ó ti dáhùn.
Rárá o, ìwọ kọ́ ló bí lè rọ̀rọ̀, èmi ní sọ pé tó mo gbọ́.
Ẹ̀hẹ̀n, so bó ṣe ṣẹlẹ̀, mo ṣáà explain fẹ́ ni ẹni yẹn wá sọ pé àwọn ìpè ta ni mo kọ́kọ́ sọ fún pé mo ní mi tí sọ fún anybody pé bí mo ṣe ṣẹlẹ̀ náà mo wá sọ́dọ̀ wọn. Wọ́n wá náà máa pe ipe kí n pe bọ̀dà Saheed tó jẹ́ ẹ̀gbọ́n ti tèmi tó mọ̀ sí ọ̀rọ̀ yẹn láti ilẹ̀ tẹ́lẹ̀. A wá pe bọ̀dà Saheed èsì tí wọ́n wá sọ fún wọn pẹ̀lú nǹkan báyìí báyìí tí máníjà tí ọkọ wọn sọ fún ẹ ní ọjọ́ kìíní àná púpọ̀ ti fi tipá bá àbúrò ẹ̀ sùn, wípé bọ̀ àwọn ò tí ì mọ̀ next, pé nǹkan tó bá ṣẹlẹ̀ pé wọ́n kàn ṣàmọ́ pé àwọn ti dáràn àti ọkọ wọn. Ẹnìyẹn ṣàṣọ bẹ́ẹ̀. Bọ̀dà Saheed wa èsì táwọn máa sọ ní pé ayé ń ṣerú ẹ̀, kò rí sí big deal bẹ́ẹ̀ bí tó ti kọ̀ tẹ̀. Àwa ń lo àwọn nọ́mbà míì àfi ń pè wọ́n, wọ́n ṣà ń gbé gbogbo nọ́mbà yẹn, wọ́n ń gbé sí blacklist. Ọjọ́ kan wá wà tó jẹ́ pé mi tún pè wọ́n separate, ọjọ́ yẹn àti ẹ̀jọ́ gbéra wa ṣépè ní lọ́ ṣe kọ̀ tẹ̀.
It's alright.
Dádì wọn, okay.
It's alright. Ǹjẹ́ obìnrin yìí mọ̀ pọ́kọ òun ó ti fún ọ lóyún?
Bẹ́ẹ̀ ni, ọmọ torí àbúrò wọn tó tẹ̀lé wọn, wọ́n pè wọn ní Bàṣírà. Àwọn mo sọ fáwọn náà, so mo wá ìjọ yẹn gan, mo ń sọ fáǹtì yẹn pé kó gbé sí record, pé kó gbé ọ̀rọ̀ tá à ń sọ yẹn, pé kó gbé sí record, àfi tó bá fẹ́ parọ́ ni. Mo ní kó gbé sí kó ba lè play fún wọn. Aláàjì náà tó jẹ́ dádì wọn náà tún sọ fún wọn, wọ́n sọ fún àǹtí Mọ̀súrà ìgògán, sọ fún àwọn náà tó dẹ̀ jẹ́ pé nígbà tá a pè wọ́n pé ṣọ́ sọ fún wọn náà, wọ́n ti sọ fún wọn. Kò pẹ́ síra wọn tí mo wà níbẹ̀, wọ́n jọ mọ̀ náà ní tọ́jọ́ fi lé mi jáde àtọkọ wọn nítorí àti owó ilé yẹn náà, owó ilé tán sọ pé ká máa ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ máa sọ ti yín.
Wọ́n lé ẹ jáde, dúró ètò ń dú ẹ mà ló mà rí ẹ ńgbà tó wà lọ, má worry.
Owó ilé tí wọ́n ń ṣe, like wọ́n ní owó tán ní kí n máa san yẹn, 3,000 yẹn tí mi san, ó dẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ náà tó fi kanra mọ́ mi, tó fi lé mi. Òun mo ṣe dèrò ẹni tó tí mo fi ń kọ́ṣẹ́ káàkiri kó tó di pé èèyàn yẹn sọ fún mi pé kí n máa bọ̀ wá sí Libya, tó di pé bí mo ṣe ti Libya ẹ̀ mú ìtìdé Libya ìlìjẹ́ yẹn mo dé, mo fi padà wá sí.
It's alright, mo ń bọ̀. Ọ̀ya, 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 ẹ bẹ̀rẹ̀. Ẹ ti gbọ́ ohun tó sọ ń pa yín.
Inshallah.
Ọ̀ya.
Táyé tó jókòó yìí, ọmọ onímọ́tà tó jókòó yìí, torí pé ọmọ ilé ìfẹ́ ba ẹbí jẹ́, ó fẹ́ bojú àbó fẹ́ dojú tira ẹ̀ láì ṣe ẹbí ni. Ìyẹn first. Táyé ó ja olè ní ọ̀dọ̀ bàbá mi nínú Alájí Ọ̀tà níbẹ̀ yẹn. Mo gba Táyé padà, kò ń ṣe ilé wa ló dé padà sí, mo gbà sínú hòtẹ́ẹ̀lì. Ọjọ́ tí Táyé máa dé, Táyé kọ́ ló kọ́kọ́ dé o, ọ̀rẹ́ ẹ̀ Tóyìn ló kọ́kọ́ dé. Ẹrù Tóyìn ṣì wà lọ́dọ̀ mi dè níyì. Tóyìn sọ wípé òun fẹ́ kọ́ṣẹ́ ni hairdresser tí Tóyìn lọ bá. Èmi ní courage láti sọ fún yín wípé hairdresser yẹn charge ní 50,000 tí mo dẹ̀ máa mú débẹ̀, tí mo tún sọ pé ọ̀rẹ́ mi ni, ó ní ṣọ́ọ̀bù. Mo ní ṣọ́ọ̀bù orun tí mò ń ṣe, mo ní ṣọ́ọ̀bù. Ìgbà tí Táyé dé, Táyé ò bá ẹ yẹ. At least ó yẹ kó ní nọ́mbà one or two tẹ́jọ́ ń ṣe hook up, tẹ́jọ́ ń ṣaṣẹ́wó nínú hotel, because ó yẹ kó lè ní. Tẹ́ bá ní group, ó yẹ kẹ́ mọ báwọn ilé aṣẹ́wó ṣe máa rí, bí gbogbo wọn ṣe máa wà in group. Ó jẹ́ kó sì lè ní wọn lọ́wọ́ pa alpha tó mi alpha igbá kan wà lórúkọ kan lọ, but you can't prove that. Ìyẹn wrong. Then second, thirdly sir, ọmọ Táyé yìí nínú ẹbí yàtọ̀ sáwọn tó lóun sọ fún, ó sọ fún èmi. Ìgbà tó máa sọ̀rọ̀, ó ní mi ò ṣẹ́. Dájúdájú ó ń dùn wọ́n. Kí ló dé tó wá ságídígbò ń time gbà yẹn pé wọ́n fi ẹ́ ṣèkọ́ tí ò da ọ́, tí ò tẹ́ lọ́rùn? And secondly, Ó mọ̀ wípé látìgbà tó ti dọ́dọ̀ mi ní November 26, Táyé mọ̀ pé mi ò pẹ́ ìwọ kó tó di pa ṣe ọdún. Mo ní à ń pé èèyàn mẹ́ta ni mo nídìí ní ọ̀dọ̀ mi. Mo nídìí bar, mo nídìí kitchen, mo dẹ̀ nídìí àwọn girls. Èmi ò ṣe ní girls lọ́wọ́ mi, ó ṣe jẹ́ lọ́wọ́ tiẹ̀. Ìgbà tí Táyé dẹ̀ máa mú Tóyìn wá, Tóyìn, mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní à ń pè wò, mo nídìí èèyàn tó máa ṣe bẹ̀. Ó wá ní àwọn ní pé kóun wá kọ́ṣẹ́ ni. Nǹkan tí Tóyìn sọ ní iwájú Ọlọ́run àti èmi náà pé no, astagfirullah. Ó ní Táyé, èmi ní kí ni Táyé sọ fún ẹ nígbà tó ń bọ̀? Ó ní Táyé ò sọ kọ̀kọ̀ fún òun. Nǹkan tó sọ fún mi, ó ní Táyé kò sọ anything fún òun. Ọmọ yìí wà ń bẹ̀ àti Bọ́lá wà ń bẹ̀. Yétúndé tó dárúkọ yẹn, wọ́n padà lọ bàjá nígbà tó gbọ́ wípé ìyẹn sọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀, because àwọn ọmọ ìmú ń ké. Mo send owó transport fún Táyé ní pé mi ìmọ̀ bíi tẹ́ lọ party. Mo ní kẹ́ lọ, èmi ò dẹ̀ lọ bẹ̀, mi ì lọ party yẹn. Mo mú wọn lọ síbẹ̀ yẹn, ẹni tí mo mọ̀ gangan, torí pé I was chatting them, how far, kí ló ṣẹlẹ̀, kíní kan party ni. Ó dẹ̀ normal, anybody lè sọ pé ẹni tí mo mọ̀ ni, bí ex èèyàn kan ló ń ṣe party pé kíní ó yẹ ẹ lọ. Mo kó yín débẹ̀ nínú síngà lọ́jọ́ tá à ń sọ ìtayé, ìwọ ló jókòó yìí. Ńgbà mo kó yín débẹ̀, èmi ò dúró, mo padà wálé that very night. Mo padà wálé, Àjọkẹ́, mo ní kó ṣaṣojú yín níbẹ̀, which is Yétúndé tó ń dárúkọ. Inú bí mi sí ẹ pé ìwọ tó dàgbà jù wọ́n lọ, kí ló dé tí o lè máa monitor ìyẹn ló? Torí pé òun wálé. Ìgbà tó dàárọ̀ ọjọ́ kejì, mo tún bẹ̀rẹ̀ sí ni máa fi fóònù lé wọn kiri. Ọwọ́ ní àwọn ṣẹ̀ṣẹ̀ dé yẹn, mi rò pọ̀ máa bọ̀ ni. Wọ́n ṣe party yẹn nínú hall yẹn mọ́júmọ́ ni. Èmi ò gbé wọn fọkùnrin dèbí pé máa sọ fún wọn pé kí wọ́n lọ sí any fucking place. Ìgbà tí Táyé dé, kò bẹ́ anybody.
Kí wọ́n lọ sí party.
Wọ́n lọ party ni, ó normal kéèyàn lọ party, gbogbo èèyàn máa ń lọ party. Wọ́n lọ ṣe party ni.
Ẹ tọ́ ṣaṣojú wọn, aṣojú ọ̀hún.
Kò yé yín.
Kò yé mi.
Ọ̀rẹ́ mi, òun náà lòun fẹ́ lọ party yẹn. Èmi wá náà pé èmi ò lọ, ní pé torí pé kí náà máa rò bóyá yàn lọ ṣe ẹni tí ń bẹ nígbà tó yàn bá dẹ̀ ti wálé pé kinní kan kinní kan ní pé okay, fine. Àwọn eléyìí dẹ̀rẹ̀, àwọn náà ẹ wo ibi tá a bá fẹ́ lọ ká jáde. Mi náà dẹ̀ wọ́n pé kò sí problem, òun jù yín lọ, á monitor yín. Obìnrin wà bẹ́ẹ̀, ọkùnrin wà bẹ́ẹ̀, hall lọ ti lọ ṣe party, lọ ṣe normal party, kò ń ṣe club house, kò ń ṣe pé anything.
Kí wọ́n lọ sí.
Wọ́n lọ ṣe party bí àwọn gan ló lè ṣàlàyé irú party, because ẹni yẹn invite mi, mo dẹ̀ ní pé mi ò lọ.
Ẹ wá ní káwọn lọ.
Ah, ah, nígbà tó ṣe pọ́ fẹ́ lọ pọ́n bẹ́ẹ̀ ni tí mo mọ̀ ní normal normal, ẹni táwọn wá tẹ̀lé lọ tèmi ò mọ̀ rí ló ń yà mí lẹ́nu tí mo ké lọ́jọ́ tá à ń sọ yìí, tí mo ní pẹ̀lú Táyé ló jókòó yìí òbí wọ́n ṣe ń sọ tèmi, òmí sòótọ́ ni mo pé wọ́n ń parọ́ ni bọ́ gbogbo nǹkan tó ń sọ ni mò ń mú point ẹ̀ bọ́ta fún ẹ.
It's alright.
Ọjọ́ yẹn, Àjọkẹ́ ló padà sọ fún, which is Yétúndé ló padà sọ fún mi ní ọjọ́ yẹn wípé òun lòun ò wálé ni Tóyìn náà fi wálé. Ọmọ táìmù tẹ́dé lọ́jọ́ tá à ń sọ yìí, CEO tó ń darúkọ mọ̀ pé mi ò mọ̀, ọ̀tọ̀ lẹni tèmi fi yín mọ̀ tó ẹ pé yín gan òru lójú, ọ̀tọ̀ lẹni tèmi mọ̀, ẹni tèmi mọ̀ gan ibùsẹ̀ gan. I was chatting, mò ń bá sọ̀rọ̀, kò dá mi lóhùn. Ẹ wá lọ parọ́ mọ́ mi bẹ́ẹ̀. Àjọkẹ́ ló jẹ́ kó yé mi pé nǹkan tó sọ, nǹkan tó sọ la fi pè yín jókòó pé wá, ṣé mo fi ń ṣe ẹni tí nǹkan tẹ́ sọ yìí náà lẹ sọ fún bọ̀bọ̀ yẹn? Ẹ lè sọ wọ́n wọ̀ lẹ́ fi padà lọ bá Yétúndé yẹn jà nílé, àbẹ́ ẹ̀ lọ bá jà nílé. Ọ lọ bá jà ní pé ó lé pé ó sọ nǹkan míì fún èmi, ọ̀tọ̀ dẹ̀ nìkan táwọn dẹ̀ tún sọ fún èmi, tọ́ka èmi kọ́ aláìdátọ́ ní èmi ń gbowó lórí títí tàwọn, èmi ń fi wọ́n ṣe gbá, èmi fi wọ́n ṣe. Kí ni mo fẹ́ fowó yín ṣe? Torí pé kò yé mi. Ìwọ tó jẹ́ pé mi ò pè é wá sọ́dọ̀ mi inú ẹbí normally, ìwọ tó jẹ́ pé ìwọ gan mọ̀ wípé o lè lọjà tèmi fi gbà ẹ́ padà, kò sí báwo. Ok, fine, ó tún wá sọ pé olóyún, oyún tó ní kò ṣe párùn lóní. Kí ló dé tó lè pè mí? Olóò pè mí, èmi ló pè. Kò ń ṣe wípé mo ò lè sọ pé kinní kan. Ok, tèmi bá refuse, mo fi ń ṣe example fún ẹ. Kí ló dé tó lè pè àwọn tó jẹ́ elderly elderly nínú ẹbí? Ó wá tún parọ́ mọ́ ẹni tó jẹ́ olórí ẹbí yín yẹn náà wípé òun ó sọ fún. Kí ló fẹ́ fi irọ́ yẹn, kí ló fẹ́ fi ṣe?
Talk to us, not her.
Ó tiẹ̀ kò sí nǹkan tẹ́nìyẹn fẹ́ fi irọ́ yẹn ṣe, torí àwọn bọ́ ti ní pé kí n pè tí bá ti débi ní pé torí pé Táyé tó yẹ pé ó ń ba ojú ẹbí. Ah, ah, kẹ́yìn díẹ̀ tó ń dárúkọ sínú màtà, èmi ò ṣàmọ̀ pé kíní òun ló máa lọ lé lágbájá tó máa sọ fún tàmẹ̀dọ̀. Kí ló dé tó jẹ́ wípé o kúrò ní ọ̀dọ̀ mi, o sá kúrò? At least mi mọ̀gbà tó kúrò. Owó room tó sọ wípé kí ẹni yìí, ẹni ìṣèwí, torí pé ìwà àtàwọn àfáàfíìsì, ẹ bá mi bí pé ta ló ń jẹ́ àfáàfíìsì.
Ẹ̀yin náà làwọn àbí ṣe introduce wọn sí.
Ní sùúrù o, kò ṣe pé Ah, èmi mo introduce wọn sí ẹ. Ok, nice one. Ọjọ́ tí òun àti ẹni yẹn, torí pé mo surprise, ọjọ́ tí òun àti ẹni yẹn tí wọ́n jọ wà, ó ya èmi gan náà lẹ́nu. Ìbínú yẹn ló bí yẹn pé, ah, kí ni ká ti ṣèyí sí nínú ọ̀dọ̀ òun, pé kí ni kí kọ̀ọ̀kan bá lọ ṣẹlẹ̀ ńkọ́? Ọjọ́ ìlú fọ́sí pé ẹ̀kú wúlò, kàkà bẹ́ẹ̀ ni ẹ máa parọ́ mọ́ èmi ní ajẹ́rìí púpọ̀. Ìwọ náà máa wá pe àwọn ajẹ́rìí ẹ̀ yẹn. Wọ́n ní pé kàkà bẹ́ẹ̀ máa tún máa parọ́ pé mi fáwọn olóúnjẹ, èmi ń gbowó lọ́wọ́ àwọn, èmi ń ṣẹgbẹ́, èmi ń ṣàwọ̀. Everybody dẹ̀ mọ̀ pé Táyé ń jalè, ó ń ṣe oríṣiríṣi, tó lẹ̀ ló ń sá káàkiri. Ok, fine. Ìgbà tí mo tún wá ń threatening pé òkè, ìgbà tó mọ̀ pé olóyún, kí ló dé tó wà? Táyé ò fojú kọ́ mi àfi bí mo ṣe ń rí Táyé. Oyún ló ní o lárùn, kò ṣe pọ́ lé ẹ kúrò lé. Táyé sálọ, ẹni tó ń fẹ́ gangan tó jẹ́ Dre.
Bọ̀bọ́ yẹn máa ń tajà. Mo chat ẹ̀gbọ́n lè mo ní mo wà lágídí bro this so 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 even sọ gan. Mo má bínú, igi ńlá tó sọ pé ò lọ sí ọ̀dọ̀ ẹ̀, jẹ́ kí n play voice note igi ńlá bóyá béèrè 10,000 pé òun fẹ́ fi ṣẹ́yún, tí ìyẹn sọ wípé ẹjọ́ ta ló ní kíní ṣẹlẹ̀, bá mi play kíní síta. Ọ̀rọ̀ tí kí lorúkọ ẹ̀ sọ ń bìbà, torí pé wọ́n sọ wípé ìwọ jókòó, ọmọ yìí kò fi ọjọ́ kan kó fi jókòó sọ́dọ̀ mi. Voice note igi ńlá yẹn lélẹ̀ tó ń gbà tó lọ sí Àpápá. Látọjọ́ tí ọmọ yìí ti dé sí ọ̀dọ̀ mi, kò fi Tóyìn yẹn òun gan náà fúnra ẹ̀, ọjọ́ tó ń káàkiri tó ń káàkiri, tọ́jọ́ lọ Mùṣín, tó tún lọ bá ọ̀rẹ́ kí lorúkọ ẹ̀ sùn, ọ̀rẹ́ Tóyìn tí mo fi ń pe àwọn bọ̀dá Matthew à ń kó ń pa. Mo rò pé ẹ̀gbọ́n wọn àbí kankan nílùú ni, èmi mọ̀ pé àwọn tó ń fẹ́ wọn ni ní kí lorúkọ ẹ̀ ní ìlú níbi bẹ̀yẹn. Ìwọ ọmọ yìí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ tẹ ṣe ń bọ̀, òun ló bí bọ̀bọ̀ yìí nínú tó sọ pé tẹ bá ti mọ̀ pé ìwúlò kò kú ṣe pé ẹ̀ ń sanwó room fún room mélòó ló wà ń bẹ, just three room. Tábà ní pé ibo wà ní àwọn aṣẹ́wó yẹn fẹ́ dúró sí, because kò yé mi. Ìwọ gan ṣe gan, kò ṣe pé mo pẹ̀ Tóyìn tí mo pè ọ January ló lóun máa bẹ̀rẹ̀ iṣẹ́ tí mo mi ẹ̀gbọ́n tó bá mi sọ̀rọ̀ láti kú tọ́nu, mi ò rí dè ní ìmọ̀. Irọ́ kan náà ló pa. Tóyìn náà ló dẹ́ pè mí wípé o jalè ní ìwéré bó ṣe kúrò nínú o ṣe 25 lọ́dọ̀ mi náà, o ṣe New Year lọ́dọ̀ mi. Má parọ́, ó tọ̀rọ̀ ni.
Kí ni mo wá ṣe lọ́dọ̀ yín?
Àlùkùrẹ́ ò ṣe Táyé, ò ṣẹ̀ṣẹ̀ máa parọ́. Táyé tó parọ́ mọ́ ọba àlù wa tó o sọ wípé ẹjọ́ ń fẹ́ra yín náà. Mo ní ẹ wò, ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀ ṣẹ́rẹ́ mi tí ẹ bá ti bá sọ pé mo fẹ́ pèèyàn kí mo fẹ́ béèrè, ẹ jẹ́ ẹ máa pèèyàn kí máa béèrè, torí ẹ mo ṣe ń try láti charge fún mi látàárọ̀. Èmi ní proof, mo dẹ̀ ní evidence. Ẹ ti understand? Ṣe rí ẹni tó send ₦10,000 sí, ó tún sọ pé àbúrò òun. Ẹ ṣe rí àwọn mo dídí sọ pé kó máa bá mi forward gbogbo voice note yẹn sọ́dọ̀ mi bíbá yẹn. Ó parọ́, òun sọ̀rọ̀ bí ipò wà neutral. Normally, ṣe rí, èmi sọ pé mi ò accept pé tó bá lóyún, òun ló lóyún, òun ló mọ̀. Fún kó sọ pé mi fi wọ́n ṣaṣẹ́, ó parọ́ ni. Fún kó sọ wípé àwọn aṣẹ́wó wà nínú tẹ̀, ó parọ́ ni. Torí pé ńgbà tẹ̀ máa dé, ẹ̀yin méjì náà lẹ́dí, ẹ̀yin méjì, ìwọ náà dẹ̀ ló ń cause trouble because ìwọ ló ń da orí ọmọ yẹn. Ọmọ yẹn mi wọn ò lè sọ pé àwọn jáde kí n fi mistake kí n fi pè wọ́n fa ibo lẹ́wà ẹ̀ máa kí ló kàn mí, because ẹ̀yin ni mí lára normal normal. Kò ń ṣe wípé ẹ̀ ń fún mi lówó, kò ń ṣe pé ìwọ gọ́gọ́ fúnra ara ẹ̀, kí ló ṣe nínú ẹbí gangan gangan tí ó jẹ́ wípé ìwọ nìkan yìí náà ni? Kí ló dé tó fi jẹ́ wípé ibi sọ Libya tó lóo lọ, ṣó sọ fún mi ni? O ò sọ fún mi pé òun lọ sí Libya, o ò sọ pé òun ṣe pé kíní, o gbadálé wọn lọ, o wá pé daddy tèmi yẹn oníkan bá ẹ parọ́.
Èmi ti kúrò lọ́dọ̀
Ìyá tí o sọ yẹn sẹ́mi ìyá yẹn lẹ́ni yìí náà mention òun, ó máa pèèyàn, ó máa parọ́ fún kó bá ẹ sọ báyìí, ó podidi àgbàlagbà sórí bó ṣe ń ibi sọ̀gbọ́n. Mo fẹ́ mention ọ̀rọ̀ púpọ̀ because àwọn kan sọ pé adójútì ni ọmọ ni àwọn, like ó wá sọ pé ó sọ fún àwọn tó bá tẹ̀ wá sọ fún àwọn, ṣùgbọ́n àwọn máa pẹ́ pé oyún ló ní kò ń ṣe àrùn lóní. Ìwọ Táyé, ìwọ wá sọ pé wọ́n sọ fún wọn pé kinní kan, ìwọ sọ fún wọn lọ́jọ́ yẹn wípé kọ́ bá ẹ parọ́ fún máa pọ́ send ₦5,000 sí ẹ pé kò fi ṣe clean up. Nǹkan tó o sọ nìyẹn, Táyé. Ibùsọ̀ ọgbọ́n mi ò sílé, daddy bí wọ́n tún jíṣẹ́ fún mi. Ó ní Táyé má pè mí, ó ní wọ́n sọ pé kinní kan, ìyá yẹn dẹ̀ ti pè mí, mi ní èmi ò send owó kankan, and it's true. Bó ṣe jẹ́ lẹ́gbọ̀n àgbà, ìwọ ṣe bọ́mọdé ní àwọn àbúrò wọn tó jẹ́ ẹ̀gbọ́n sí mọ́ mi tiẹ̀, wọn ṣáà ní lè parọ́ mọ́ ẹ̀gbọ́n wọn. Tó bá jẹ́ pé àwọn gangan ló lórí ibú èèyàn àbí ìwọ ló lórí ibú èèyàn, á ṣáà mọ̀. Tó bá jẹ́ ìwọ ló fẹ́ ẹbí lójú jẹ́, á ṣáà máa mọ̀. So torí ẹ̀ mo yẹ kọ́kọ́ bínú tẹ́lẹ̀ pé tọ́mọ bá hùwà kan tí ó dà ṣe bí ẹbí ni ọmọ àkọ́kọ́ pè jókòó tọ́ máa béèrè pa kí ló dé, oyún ló ṣáà ní ò ṣe kíní kan. Táyé wá ń káàkiri. Ìgbà tó sá kúrò lọ́dọ̀ mi, agbọ́pọ̀ ti wà lówódé, wọ́n ní o jí fóònù Vivo, Vivo fóònù ló jí la fi mọ̀ pé Táyé lọ sí Owódé. Àtọwódé ni Táyé gbà. Ìgbà iná ìkejì ẹ fẹ́ ṣe birthday, ibẹ̀ yẹn ni igi láì ti sọ pé à oyún wò, tó bá yẹ pé ìkejì ẹ fẹ́ ṣe kinní kan ní kò dẹ̀ tètè aṣọ kinní kan, ó kọ́kọ́ gbé lọ sọ́dọ̀ yẹn. Ó ti sọ pé àbúrò òun àfíìsì ló lóyún. Tó dé lèmi ṣe ń try. No, now I get voice note for here now. Èmi ní proof tèmi bíbẹ̀, má ṣe hàhàhà kankan. Ó ti yẹ ṣe rí dre alájà yẹn náà, ibi Rashmont ẹjọ́ ń lọ, ó wà níbẹ̀. Ṣẹ́ni tó bá jẹ́ pé ọmọ tó stable sọ́dọ̀ mi tó gbọ́ràn, àwọn àbúrò tèmi tó jóbìnrin méjì ni mo lè fọwọ́ tọ́ka sí tó bá sàn kọ́ táyé sọ yìí. Wàláì small blood yazin, àwọn méjèèjì, last born tó jùlọ virgin ní àfọ̀. Are you mad? Táyé tó jẹ́ wípé Rọ̀kìb Rosco gbogbo ló wà lórí fóònù Táyé, irú ẹ̀ ló wá fi máa blackmail èèyàn lórí kíní tó kẹ́ lọ́ọ́ fi sọ wípé ọ̀rọ̀ yẹn ó máa dọ̀ṣì dọ́dọ̀ àwọn OPC. Wàá fi ìkọ̀ búra báyìí táwa bá sọ wípé káwa irọ́ ló pa. Táyé tó jẹ́ wípé nínú ìlú ó máa gbé tí bá pè ní ìsẹ̀ máa gbọ́rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣé, madam.
Kò ń ṣe wípé mo hate ẹ, ṣùgbọ́n for you to be lying on me tí mo dẹ̀ jókòó, adúró yẹn ti pọ̀ jù lórí mi.
Ẹ ṣé. Madam. Madam.
Ìwọ gbé mi, ó wá ń sọ pé kí n ṣe mi ni mo pè é kó wá mi ìpè Táyé mi invite.
Madam. Ṣé ẹ gbọ́? Ṣé ẹ kí nǹkan betí ni?
Mo ń gbádùn yín sà.
Ẹ gbádùn.
Mo ń gbọ́ yín sà.
Gbogbo ohun tẹ́ ẹ sọ pátápátá, ó lè yé yín o, kò yé mi. Ó lè nítumọ̀ lọ́dọ̀ yín o, lọ́dọ̀ tèmi kò nítumọ̀.
Mi ìpè.
Táyé wá sọ́dọ̀ mi, ìdè fi Táyé ṣàṣẹ́wó.
Now you are ready to talk.
Mi ì pé Táyé wá sọ́dọ̀ mi, mi ì fi Táyé ṣàṣẹ́wó. Ìgbà tí Táyé máa wá sọ́dọ̀ mi, Táyé ò bá ẹyẹ tó jóbìnrin bí irú tiwọn pé wọ́n ń ṣe wúkọ̀ nínú hòtẹ́ẹ̀ ibi tó ń dárúkọ yẹn. Kódà kò bá ẹni tó ń ṣiṣẹ́ nu bá, kò bá ẹni tó ń ṣiṣẹ́ nu kíṣìn. Àwọn ni obìnrin méjì tó wà níbẹ̀.
It's all right, you are now talking. Ẹ wá calm down. Bí ẹ bá ti fẹ́ bá mi sọ̀rọ̀ bá ní ẹ máa sọ. Sẹ́ni tè tẹ́lẹ̀ tẹ́ sọ yẹn, ti joint yín lẹ̀ ń sọ, ti junction.
Ṣé mo lè bẹ̀rẹ̀ question?
Lọ́wọ́ wọn.
No, màá sọ like nígbà tí mo dé bíbá, ó ní àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó sọ nígbà tó ń pè. Àwọn náà fẹnu ara wọn sọ fún ẹni tí mo pè lórí fóònù wọn, ẹni tí mo fún wọn ní nọ́mbà wọn, sọ pé mi ṣe hook up. So ìgbà tó tún wá dì sí yìí, tó tún wá sọ pé àwọn sọ pé àwọn ò ṣe mọ́ àbí kankan yẹn, òun wà ní mi understand.
Bóyá ò dá hook up yẹn ṣe tí ò kí ń ṣe látọ̀dọ̀ wọn.
Mi ní sọ. Rárá o, wọ́n sọ fún bọ́n ṣe sọ ni pé nítorí mo send nọ́mbà bọ̀dá mi, ẹni tí bọ̀dá Saheed yẹn tẹ̀lé, mo send ẹ̀ sí wọn. Wọ́n wá fún àwọn gangan through ẹni yẹn náà ṣe ní nọ́mbà tí wọ́n lọ́wọ́. Wọ́n wá pè wọ́n, wọ́n wá sọ pé ọmọ tẹ́ ẹ̀ ń sọ yìí kò ń gbé ọ̀dọ̀ ti tàwọn, kò ń gbé, pé mi ò ń gbélé, pé hook up lèmi ṣe. Ó ṣàmà níbi tíyàn ti ń ṣe hook up yẹn. Ìyẹn number one, ẹ má bínú. And secondly, tó ń sọ pé bóyá ọkọ ti tàwọn sọ pé èmi kémi máa gbélé, pé maybe nítorí èmi ò gbọ́ràn àbáwò ṣe kinní kan, bàbá làárọ̀ ni. Tí wọ́n bá ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ mi sọ wá Aláàjì.
Táyé, o ti rojọ́ kèmí tó débí. Ó ti ẹjọ́ tèmi gangan, wọ́n lè ti gbọ́ a lot nípa ẹ̀ kó tó di pé èmi O kò lè máa rojọ́.
Ẹ calm down.
Ó ti ẹ anybody ò sí ń bẹ̀, èmi àti ẹ̀yẹn náà lájọ wà ń bẹ̀, Táyé. And ìwọ gọ́gọ́ fúnra rẹ̀, kò dẹ̀ sígbà tí most of people náà, because wọ́n gbọ́dọ̀ júwe bó ṣe good nínú irọ́ pípa. Àwọn tó máa júwe ẹ̀ fún àwọn tí wọn ò mọ̀, like wọ́n pọ̀. Ìwọ wàá wá júwe àwọn èyí tí wọ́n lè sọ pé èmi náà, like pé mo good nínú irọ́, bí ìwọ náà ṣe máa ń kú kí irọ́ yìí mo good. Ó tiẹ̀ because Táyé, mi ò pè é kó wá sọ́dọ̀ mi, ìdẹ̀ invite ẹ pé kó wá ṣe púpọ̀. Ó ní ọkùnrin púpọ̀ kó tó dé sí ọ̀dọ̀ mi ló ti máa ń pè wọ́n. Táyé, first phone ẹ̀, ibo ló wà?
Ẹ má béèrè question.
Ní sùúrù, madam, ló-
Ẹ jẹ́ kémi sọ̀rọ̀, èmi tẹ èmi sọ̀rọ̀ ni Aláàjì tí n bá iṣẹ́ mọ́ pé nígbà tẹ́ ń sọ̀rọ̀ mi sọ̀rọ̀ gbogbo ẹ̀ máa dá yín lóhùn lẹ́yọ̀ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe ń dá mi lóhùn lẹ́yọ̀.
Bó ṣe sọ̀rọ̀
Alákọ̀ọ́kọ́ tó ń sọ, number one, mi ṣáà ń ṣe virgin tí mo fi dọ́dọ̀ yín. Mo dẹ̀ dá ọ̀tún mọ̀ yàtọ̀ sósìn. Nígbà tí nísìnyìí, firstly, Rokib tó jẹ́ boyfriend mi, ta ló jẹ́ kẹ́ mọ̀? Èmi mo jẹ́ kẹ́ mọ̀ sí wọ́n máa ń pè mọ́ ẹ ní Roskid nítorí ó máa ń play ball, so àwọn wá sọ di Rosco. Èmi mo jẹ́ kẹ́ mọ̀. Dre tẹ́ ń sọ yìí, nínú àwọn tẹ́ ń fa náà ni Dre yìí tún máa ń sọ o. Ẹ wò, tí bá parọ́ eléyìí, tí mo bá parọ́ mọ́ eléyìí dẹ̀ wà bí ah Dre, ẹ dákẹ́. Dre yìí máa ń sọ pé ìyàwó ti tòun, pé ó tún máa fi ń sọ pé Ifá ni, pé babaláwo ni ìyàwó ti tòun, tóun tún máa fi ń sọ bẹ́ẹ̀ o. Tí gílá tó ń sọ yìí gan.
Dre, ara àwọn tí wọ́n gbé ẹ fún náà ni Dre.
Ó ṣe pé wọ́n gbé àwọn lọ́jọ́ mọ́ra wọn, èmi ò gbé fún Dre.
Ọ̀rẹ́ ọkọ
Táyé, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ mọ́ra yín, mi ò gbé ẹ fún Dre.
Aláàjì.
Lashmond dẹ̀lẹ́ tí máa ń pàdé Táyé, òkú ló ń parọ́ mọ́.
Ok, ó yá.
Ẹ wo, wọ́n sọ pé ẹni tí òun bá lè dààmú lọ́ọ̀nù yẹn wọ́n fa èmi ò tiẹ̀ ẹ wo èmi ò tiẹ̀ fa Aláàjì tiẹ̀ lèmi fà yín lé lọ́wọ́, ìyẹn dẹ̀ wà lọ bẹ́ẹ̀.
Kò ní ìdí owó wulẹ̀ fami lọ́nà lọ́wọ́, ibi ìbàyí náà ní ká ti máa fara wa. Aláàjì ló fara ilé lọ́wọ́, ìwọ ló fara ilé wọn lọ́wọ́. Àwọn tó dẹ̀ fara ilé lọ́wọ́ náà pọ̀, torí pé kí ni.
Ẹ dẹ̀ jẹ́ kí n máa sọ̀rọ̀.
Yẹ kọ́ lè mú àwọn gùdù tó wà, torí pé èmi gan mo ready ẹ̀ normal normal ó ṣókùnkùn.
Wà ẹ wo Aláàjì, tí mo bá rí ibi kí fóònù síìmù mi sí, mo tún ní babaláwo nọ́mà tó confam gẹ́gẹ́ bí mo ṣe ẹ jẹ́ kẹ́ ẹ̀yin náà mọ̀ pé ẹni tó bí daddy yìí pé oníṣègùn ni wọ́n.
Sí. Imagine?
Èmi dẹ̀ gbé lókè dáadáa, àwọn ò gbélé.
Nìyẹn tó sọ fún mi fọmọ yìí ó rìn ju èmi gangan.
Ẹ calm down, ọ̀rọ̀ nìkan lélẹ̀.
Má sọ̀rọ̀ yẹn bó ṣe ń sọ yẹn, ó wá ń parọ́.
Wọ́n sọ pé ká máa sọ̀rọ̀ yìí normal normal, ọ̀rọ̀ ọlọ́kọ̀ lélẹ̀. Wọ́n sọ pé tá a bá
Why you lying? Mi ò ṣe, mi ò ṣe kọ́ gbàtà máa wá.
Gbàlájì ẹnìyẹn, mo tún fi ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ oyún yẹn, mo tún fi lọ ẹnìyẹn tó bá dàbí rọ ifá lẹ ẹnìyẹn, nítorí tí mo bá sọ mọ́rọ̀ lánàá nínú àwọn ọ̀rọ̀ tí mo sọ, Aláàjì Ẹ ó lè béèrè lọ́wọ́ ẹlòmíì náà.
Lọ́wọ́ fáà míì tí wọ́n ní tó.
Aláàjì tó jẹ́
àwọn tí wọ́n lóyún, alihamudulilayi, ó yá, ibi tó ti ń bẹ̀rẹ̀.
Aláàjì tó jẹ́ ẹ̀gbọ́n, nítorí daddy wọn, nítorí Aláàjì òun fi bẹ́ẹ̀ fẹ́ wọn ní Aláàjì tún ní akọ̀wé wọn pẹ̀ nìyẹn ní àfàgàní. Mo máa ń tẹ̀lé ẹnìyẹn lọ meeting tálájì ó bá ara yẹn, wọ́n máa ń mú mi lọ síbẹ̀. So èmi náà mọ àwọn èèyàn, èmi ò dẹ̀ sọ pé àwọn èèyàn yẹn ni kọ́ lọ bá. Nǹkan tẹ̀mí ṣe tí mo fi sọ̀rọ̀ fáwọn ènìyàn ni pé nígbà tálájì táwọn ọ̀rẹ́ wọn pè mí, nínú wọn náà ní àtàwọn àbúrò wọn náà mẹ́ṣọ̀rọ̀ àfíìs, ìyẹn ò dẹ̀ kọ́ mi torí ọ̀rọ̀ ẹ̀yìn nìyẹn. Ẹ̀hẹ́, báwo máa ṣe
Ah! Lálẹ́ yìí o.
Aláì, ẹ ti rí.
Ṣé mi mo ní kó parọ́ mọ́ ẹ? Because I don't understand nǹkan tó o sọ. Òun lọmọ yẹn sọ wípé o sọ pé o fóun lóyún, nípò òun wọ́ lóyún, ẹni tó fún ẹ.
Tí ẹ wo, tí ọba ti ń sọ̀rọ̀ náà, ìsọkúsọ nìyẹn máa sọ. Èmi, ẹ wo, mo fi àlùkò ìṣẹ̀lẹ̀ pé mi ò lè ṣẹ́ oyún.
Ẹni tó fún ẹ lówó. Ibo ló lọ lápapá?
Èmi sọ kínní.
Ṣẹ́ni tó fún
Ẹ máa sọ fún ọkọ má tọwọ́ bọ̀ mí lójú o.
Mi ìtọwọ́ bọ̀ ẹ lójú, mò ń béèrè.
Ẹ wò, ṣé ń gbọ́?
Ẹni tó fún ẹ lóyún ló ní kó lọ ṣẹ́yún.
Ìgbà tó ń sọ̀rọ̀, ta ló rí tí mo sọ̀rọ̀ ń sìn?
Ẹ bá bí Táyé.
Ẹ bóyá kó dákẹ́ kan sọ tiwọn.
Ó yẹ sọ̀rọ̀.
Ṣẹ́ni tó fún ẹ lóyún ló ní kó lọ ṣẹ́yún?
Èèyàn kankan ò fẹ́ mi lówó, àti pé mi ò tiẹ̀ lè ṣẹ́yún. Ẹ tiẹ̀ máa béèrè question, ẹ sọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, kémi náà sọ̀rọ̀ mi. Ẹ lè béèrè question.
Ọ̀rọ̀ oyún direct báyìí nísìn, ọ̀tọ̀ ní ukọ̀. Mo dẹ̀ ti clarify ara mi fún ẹ, tí wọn náà dẹ̀ mọ̀ pé ò bá yàn lọ́dọ̀ mi tí mò ń fi wọ́n ṣaṣẹ́wó.
Bọ̀ ẹ̀ ń fi àwa ṣe.
Mi ì fi ẹ́ ṣe, Táyé. Mi ò dẹ̀ invite ẹ pé kó wá. Ó ti yẹ, mi ì fi ẹ́ ṣe. Ó ti yẹ, mi ò dẹ̀ invite ẹ pé kó wá sọ́dọ̀ mi. Mi ì dẹ̀ mọ̀gbà tó tún sá lọ, Táyé. Mi ì mọ̀gbà tó o sá lọ sórí. Bó o bá sọ pé o fẹ́ búra, o fẹ́ búra, kò sígbà tó ò ní padà búra náà sí. Ó ti yẹ, so kò sí wàhálà. O ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa parọ́, kò jẹ́ tuntun nu ẹbí. Ẹbí gangan ni mo tún dárúkọ, kò sí anybody tó jẹ́ bí wá bíbá yìí o, kò jẹ́ tuntun.
Ṣé mo lè
Ẹ wọ́n ti sọ̀rọ̀, ṣáàjẹ́ wọn sọ tiwọn tán o.
Jẹ́ ọ ní kò jẹ́ nsọ tèmi àtọjọ́ tó ti débi ló ti ń rojọ́. So Táyé, Táyé o, kò ṣe wípé mo ṣẹ̀ ẹ́, ó ti yẹ, kò ń ṣe wípé wọ́n bí ẹ lé mi tábà ní pé dandan dandan èmi kò sí èyí tó kàn mí ara tó bá wọn ẹ̀ kó dá.
Mi ò tiẹ̀ rojọ́.
But I'm just trying to tell you that gbogbo nǹkan tó ń ṣe tí ò dá, kò kọ́ dandan kó parọ́. Tó bá mọ̀ pé o lóyún, o ò mẹni tó lóyún. Èmi nìsín mo lè dárúkọ àwọn iye tó o sọ wípé o fún wọn fún ẹ lóyún, bọ̀ òun claim nísìnyí, wọ́n sọ pé èmi náà ni mo máa gbé fún ẹ, èmi mo máa gbé fún ẹ. Ṣé èmi náà mo fà ẹ́ wá láti wèrè? Èmi mo fà ẹ́ fún Roskid? Kò ń ṣòun nìkan ló ń date. Ó dùn mí pọ̀, ọ̀rẹ́ ẹ̀ yẹn ò sí ń bìbà, wọ́n pọ̀ ìlọ. Ṣé mi mo fà ẹ́ lọ sápápá?
Ṣé ti tán?
Mo béèrè lọ́wọ́ ẹ, ṣé mi mo gbé ẹ lọ sápápá? Èrò òun ló mẹni tó lóyún. Tó bá dẹ̀ ti dárúkọ pé lóyún, kò sí wàhálà.
Máníjà ọkọ ẹ ló ní.
Kò sí wàhálà. Ẹ wo bó ṣe rude. Tí bá fọ́ etí ẹni sìn, wọ́n á lèmi náà tún rude torí pé o stupid.
Ẹ aláàjì, tó bá fún etí mi, tẹ́mi náà bá dìde, wọ́n máa sọ pé mi náà rude.
Èmi kọ́ mo di ẹsẹ̀ mú.
Ọ̀rọ̀ pé kinní kankan kan lélẹ̀. Aláàjì, ṣe ń gbọ́ bọ́.
Sori, ní sùúrù, Táyé.
Àwọn tó ń sọ pé àwọn
Kó ẹjọ́ ẹ̀.
Dúró, dúró, ojú ó sì ṣe tán o.
Ok.
Táyé, ìwọ fúnra rẹ o ò ṣàlàyé fún wọn bí ẹsẹ̀ tí wọ́n ṣe gùn tó tó ń move from one place to another and àwọn tí wọ́n bá ẹ sùn. Táyé, ṣàlàyé fún wọn owó tí wọ́n ṣe sí ẹ, tí igi ńlá ṣe fún ẹ.
Èmi tí mo
Táyé, ṣé ẹni tó fún ẹ lóyún ló ṣe fún ẹ? Kí ló dé tó fi kọ́kọ́ lọ báyẹn in the first place?
Ẹ máa búra yín.
Kò lè dá mi lóhùn answer yẹn.
Tó bá sọ pé kí wọ́n ní kémi máa sọ̀rọ̀ ni, tó bá ní kí n dá yín lóhùn.
Ẹni tí ibi ní sùúrù ní sùúrù, irọ́ náà ló máa pa. Kò sí kan tó fẹ́ sọ mọ́. Èmi kàn fẹ́ béèrè àwọn question mi kí n kúrò lórí ẹ̀. Tó ò ti lè dá mi lóhùn yẹn, ó failed. Kí ló dé tó fi send owó sí ẹ? Ó ti yé ẹ. Kí ló dé tó fi lọ bá ń pò lóyún?
Níbi tí mo ti ń rojọ́ yín káàkiri náà ti gbọ́. Wọ́n dẹ̀ fún mi lówó, wọ́n fún mi lówó náà ni.
Irọ́ ló pa. Voice note wà lórí fóònù mi, ìyẹn ní. And secondly, kí ló dé tó fi parọ́ pàbúrò ẹ náà ló tún fún ẹ lóyún, Táyé?
Báwo máa ṣe pa láì ṣe pé mo ya wèrè àbí mo forí gbálẹ̀? Ẹ̀yin àtàbúrò yín náà ló ní kébékébé.
Kò nídìí oníkébékébé.
Ẹ máa sọ̀rọ̀ yẹn.
Ẹni tó pè lóní kébékébé tó jẹ́ ẹni tó sọ voice note, ọ̀rọ̀ tiẹ̀ náà wà lórí fóònù mi. Táyé, ẹlẹ́kẹta, ṣé mo pè ẹ́ pé kó wá sí ọ̀dọ̀ mi?
Ẹ pè mí, bọ̀dá mi ló introduce mi sọ́dọ̀ yín torí.
Can you imagine? Can you hear that?
Ẹ̀gbọ́n Èmi ti sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
O dẹ̀ sọ pé mi ní sùúrù. Ẹ pè mí, èmi ní Táyé, ní sùúrù, jẹ́ máa bèrè
Ìgbà tí mo débẹ̀ náà ni gbogbo eléyìí
Táyé, dákẹ́.
question, máa dá mi lóhùn. Táyé, mo ṣe òjò ti pa mí.
Ah, ó pa.
Òtútù dẹ̀ mú.
Òjò pa ọ́, kódà òjò pa nǹkan mọ́ ọ la.
Òtútù dẹ̀ mú.
Mọ̀súrà.
Sá.
Ó tó for now, dákẹ́. Táyé, sọ̀rọ̀.
Ẹ̀yẹn ṣẹ́ ń gba alájí number one. Àwọn tó ń sọ pé bóyá àwọn family wọ́n lè complain nípa ti tèmi, wọ́n lè complain torí ẹ̀yìn ni wọ́n lè complain pa ẹ̀. Number one, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín o. Lẹ́yìn daddy yín nìkan náà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Lẹ́yìn daddy yín lè proud pé ẹ̀ ń bá sọ̀rọ̀ nínú family àtàfíìsì tẹ̀sán àtẹ̀mí àti kejì mi. Àwọn family tó pẹ́ ti rude sí wọn. Number one, kí n máa rán yín létí ọjọ́ tí bọ̀dà Ridwan aṣaláìsí tẹ́ ní pé wọ́n pa wọ́n sí wọn, tọ́rọ̀ yẹn di wàhálà. Ṣé ẹ jẹ́ sọ̀rọ̀, ṣé déjò látijọ́ yẹn ẹ rí
Ó normal.
No, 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 no. Ah, Mansura.
Ẹ rí wọn fín, ẹ rude sí gbogbo family.
Mansura. Òun náà ní right láti sọ̀rọ̀.
Ẹ rude sí gbogbo family.
Ẹ rò pé mo shut ẹ up látẹ̀kùn.
Ẹ gbé gbogbo family ṣépè ìyẹn number one. Ẹ tún lọ change surname ẹ instead kẹ máa já mi inú láì Mọ̀nsúrà, ẹ jẹ́ Abdulateef. Ẹ jẹ́ n sọ̀rọ̀.
Orúkọ bàbá yàn kọ́ léèyàn máa jẹ́.
Ó sọ orúkọ bàbá bàbá yín lẹ máa jẹ́. Ọmọ kékeré tọmọ kékeré ò bàbá tọ́ abá rọ̀bá.
Ìyẹn tún wá lọ sà.
Eléyìí lágbára.
Èyí tó dẹ̀ tún sọ pé bóyá hook up yẹn àbí kò mọ̀ aláì, mo afẹ́ jẹ́ kẹ́ bá mi ṣiṣẹ́ kan, mo fi àlùkùránì bẹ̀yìn pé ẹ wá àwọn babaláwo tó gbójú àbáwọn àáfàá tó máa ń ríran dáadáa kẹ́ fi ṣe kíní. Wàláì, ẹ máa rí pé gbogbo nǹkan táǹtì yìí sọ, wàláì, bàbá ńlá rọ ni. Báwo lè.
Hey, hey, no, let her talk.
Mo gbádùn yín.
Ó yá, mọ̀ sọ̀rọ̀ lọ, mọ̀ sọ̀rọ̀, ah, mọ̀ sọ̀rọ̀ lọ.
So
A rí i pé gbogbo tí àǹtí yìí sọ, bàbá ńlá arọ́ ni.
Gbogbo nǹkan tó ń sọ, bàbá ńlá rọ ni. Báwo ni èèyàn ṣe ní fi mí ṣe hook up tí màmá sọ pé nǹkan báyìí lẹ́ ń fi mí ṣe? Ìyẹn number one.
Láti jáde gan pé wọ́n fẹ̀yàn ṣe hook up gan, nǹkan tìjú ni fún ẹ láti ti wá jáde yẹn. O ò sáré parọ́ mọ́ pé wọn ò fẹ́ ṣe hook up, àbí?
Àbí nígbà tẹ̀ fi gbogbo dáadáa, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Má sọ̀rọ̀ lọ.
Gbogbo dáadáa tẹ ṣáà Gbogbo dáadáa tẹ ṣáà ń ṣe fún mi, mò ń sọ pé dáadáa lẹ ṣe fún mi.
Dákẹ́, má sọ̀rọ̀.
Mi ṣe sọ dáadáa pé ṣe dáadáa fún mi.
Má sọ̀rọ̀ lọ. Ó sọ ó lò wà kẹrin.
Ẹ òun
Owó ló máa ń tọ́jú èèyàn. Ok, má sọ̀rọ̀ lọ, ó sọ.
So gbogbo nǹkan tó ń sọ yẹn, wọ́n sọ pé àwáwí ni nọ́mbà. Nǹkan tẹ́mi dẹ̀ tún fẹ́ sọ, tọkọ wọn tó ń sọ yìí, kò gbogbo wọn lọ́mọ̀ ládùúgbò epo lójú kòkòrò ní máníjà tó jọkọ yín, obìnrin POS yẹn. Jẹ́ kí n rán yín létí, tá a máa lọ ń gbowó lọ́dọ̀ ẹ̀ tó ń date máníjà. Ọjọ́ tó sọ̀rọ̀ burúkú kan sẹ́mi àtàwọn ṣáàdélé ká wá sọ fún yín lọ́jọ́ yẹn, tẹ̀sán pé ẹ jẹ́ kí n sọ kí lè máa sọ tẹ́lẹ̀.
Kò sí wàhálà tó bá dé.
Ẹ jẹ́ Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ìwọ ṣáà lóyún. Kí ló dé tí ìwọ náà ò gbé wá sílé?
Kí ló dé tí mo gbé wá sílé?
Má dá lóhùn, èmi lọ́mọ bá sọ̀rọ̀.
Kò ṣáà threatening ẹ.
Má bá mi sọ̀rọ̀.
Kò dẹ̀.
Ẹ ti rí i, ṣé wọn èmi sọ̀rọ̀ nígbà tó ń sọ̀rọ̀? Ọlọ́run á fi ẹ̀jẹ̀ yín tó ń ṣe ń gbọ́.
Ìwọ náà, torí pé òun parọ́ ọ̀rọ̀ tó lè bá mi sọ náà torí pé.
Mọ̀sùlùmá dàbí pé òfẹ́ ẹ bẹ́ẹ̀ ni, ó ti wà wájú mi, ó ti wà wájú mi, yóò bẹ̀ sọ̀rọ̀ lálẹ́, ó ti wà wájú mi. Ẹ̀hẹ́n.
So nígbà tó ọkọ wọn yẹn, ìyẹn ọkọ wọn máníjà, nígbà tó mọ̀ pé òun ní gboyà, òun ní confidence, èmi ṣáà ní confidence, mo ṣe ń wá ẹni tó máa help mi lórí ọ̀rọ̀ yìí.
Wálé o, wálé o.
Má sọ̀rọ̀ lọ, má dá lóhùn, má sọ̀rọ̀ lọ, má sọ̀rọ̀ lọ.
Èmi ṣáà ní confidence, mo ṣe ń wá ẹni tó máa help mi lórí ọ̀rọ̀ yìí. Ìgbà táwọn ọmọ ìpá wọn ní confidence, ìyẹn ọkọ wọn, kí ló dé tó jẹ́ pé wọn ò wá, tó wá jẹ́ pé ìyàwó wọn tó mọ̀ pé ẹlẹ́nu rẹ́sọ̀ sóyòyò ni wọ́n náà wá tì wá sí kínní? Ìyẹn number one. Number two, nígbà tí mò ń pè, tí mò ń sọ pé tó sọ pé mi ì pè alájà bí mi ì pè àwọn family ibùgàn, àwọn tí ò yẹ kó gbọ́ sọ̀rọ̀ yìí tó ti jẹ́ bí ìtújú fún.
Má lùlù, má sọ̀rọ̀ lọ.
Ta làwọn ènìyàn?
Àwọn ẹ wo, àwọn bíi mo wà very sure pé normal, àwọn bí àwọn classmates mi, àwọn ọ̀rẹ́ mi ti máa gbọ́, ojú tìdẹ̀ ló máa jẹ́ ìyẹn.
Wọ́n pa àwọn èèyàn kan nu ẹbí, àwọn wo nínú ẹbí?
Ta ló fún ọ lóyún?
Máníjà ọkọ Mọ̀nsúrà tó ń pè ní Mọ̀nsọ́. Èmi àti Bàṣírá tó jábúrò wọn lọ̀rọ̀ yìí.
Ah, ó tó. Ó dàbí pé ẹ̀ intimidate ọmọ yìí. You are intimidating her. And etí rédíò fẹ́lẹ́ gan láti accommodate ẹ̀yin méjèèjì. Màá hand over yín fún ọlọ́pàá first thing tomorrow morning. Àwọn ọlọ́pàá Ìbàdàn ó communicate tèkó. Ẹ̀yin méjèèjì, ẹ̀ máa lọ sí police station lẹ́kọ̀ọ́, wọ́n bá yín yanjú ẹ̀. Well, because your husband refused to come down here to clear himself. Ẹ̀sùn tí yín yàtọ̀ sí tọkọ yín. Ẹ̀sùn tí yín ni pé ẹ̀ ń fòun ṣe olóṣó. Ẹ̀sùn tọkọ yín ni pé ó fi tipátipá bá òun lò pọ̀, òun lóyún tí ó sì wà nínú oyún báyìí. So I think, Ọlá, you take it up from there. I can't, because wọ́n ti pè yín ní police station náà tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí tọ́mọ ìsọ wa lè jẹ́rọ̀ o.
Kò tiẹ̀ ń ṣe lọ, a lè lọ bẹ̀, ó lè jẹ́ normal Ogun State náà.
Ẹ̀wẹ̀, má dá anybody.
Normal state Ogun State náà ń gbé bọ̀, ká lọ sí police station yẹn. Ẹ má fọ ọ̀tá mi jà
Ṣe sọ pé ti pè ó yàtà lẹni tó pè yẹn, ó tún sọ pé ká ṣẹ̀ṣẹ̀ tún lọ síbòmí ibi tó sọ pé.
Èmi ò sọ pé ká ń gbọ́, mo sọ pé ká lọ síbòmí. Mo nígbà tó sọ pé police station Èkó yẹn.
So o ti report bí kankan?
Àmọ́ ti report.
Ó yẹ ibo ni?
Kí ló ṣẹlẹ̀?
Mo tún report fáwọn àgbàlagbà.
Ah, táyé láìláì, ó tẹ̀ dá bó ṣe ń jábọ̀.
Ń bọ̀ lọ report sí lẹ́kọ̀ọ́?
Report sí.
Police station tó wà ní tó jóná nígbà yẹn, tá bá wà ní ibi tó ti máa ń gun àríkọ́ṣe.
Ah, láì.
Wọ́n ṣáà ti tún òtẹ́ yẹn, ó ti tún police station yẹn ṣe. So ibẹ̀ ni mo ti lọ report, ibẹ̀ gangan lọ́jọ́ wọ.
Kò sí tọkàn wọ pẹ̀lú yẹn.
So ibẹ̀ ni mo ti lọ report ọ̀rọ̀ yẹn. Àbúrò wọn Bàṣírá gangan ló ń sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó bóyá ìyẹn náà sọ̀rọ̀ yẹn fún wọn. Ó pè mí, ó gbé mi ṣépè, abẹ́ ìpè mí, ẹ̀yìn méjèèjì tẹ́ gbé mi ṣépè.
Ṣùgbọ́n a máa lọ station yẹn, Táyé.
Àwọn àtàbúrò wọn yẹn gbé mi ṣépè ní ọjọ́ tá à ń sọ yìí, bóyá ìyẹn náà sọ̀rọ̀ fún ọ tó bẹ̀rẹ̀ sí ni máa ṣépè lọ́jọ́ yìí. Èmi dẹ̀ sọ.
Táyé.
Sá.
Obìnrin tó ọmọ fẹjọ́ sùn
Ẹ mo ní nọ́mbà wọn.
Ó ní nọ́mbà ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Obìnrin yẹn náà ló pè.
Ọkùnrin tí ẹjọ́ máa ń sọ̀rọ̀ tí wọ́n gbé ẹ fún.
Mo ní nọ́mbà wọn náà. Mo ní nọ́mbà wọn kọ̀ọ̀kan lọ́wọ́.
Ṣùgbọ́n tí o bá tó o padà bá ní nǹkan kankan papọ̀ yẹn tó máa bẹ́ sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, mo ní. Mo ní.
Ó ní nọ́mbà yẹn?
Mo ní nọ́mbà sí rẹ̀ náà lọ́wọ́.
So gbogbo nọ́mbà yẹn A máa gbà á, a dẹ̀ máa nígbà tá a bá dé police station, a máa pick it up láti bẹ̀.
Olè mi mo gbé wọn fún.
Gbogbo ọmọ Nàìjíríà, àdéhùn tí mò ń ṣe fún yín ni pé tá a bá bá bọ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá lórí ọ̀rọ̀ yìí, màá mo mú bọ̀ wá sí etí gbọ́ yín, gbogbo ọmọ Nàìjíríà ó sì gbọ́. Táyé.
Sam.
Ta ló lóyún inú ẹ̀?
Ọkọ ẹ Mọ̀súrà, ọkọ ẹ wọ́n ti dà mí lọ́pọlọ rú.
Ọpọlọ rẹ ò ní dàrú. Táyé.
Máníjà ọkọ Mọ̀súrà.
Táyé.
Sam.
Ta ló lóyún inú ẹ̀?
Máníjà ọkọ Mọ̀súrà.
Bó Mọ̀súrà ti jẹ́ sí ẹ?
Ẹ̀gbọ́n mi náà jẹ́ ọmọ ẹ̀gbọ́n ọmọ èmi.
Ọlọ́pàá máa gbàbẹ̀ náà lọ́dọ̀ OPC.
Ok, wọn bí OPC kankan ò tó bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé àwọn
Certificate tó OPC bá ní
iṣẹ́ ìṣègùn.
Certificate tó OPC bá ní láti máa intimidate citizen, láti máa molest citizen, láti pé kẹ́nìkan lo connection tó ní láti fi máa harass citizen, àmọ́ ọ̀dọ̀ ọlọ́pàá ni.
Kò sí wàhálà sí.
Ó ti gbọ́.
Pẹ̀lú ògo lọ́dọ̀.
Ẹ dìde.
Ẹ ṣe sọ.
Ọlá, take it up from there.
Mẹ́mẹ́lẹ́ gbòòrò dé bàtà lọ́wọ́ máa yín mẹ́.
DJ Alad.
Ìyàwó kùdùsì, ìyàwó sàmàdì, ìyàwó iyọ̀mí o iyọ̀mí àmọ̀tá. Ìyàwó sàmàdì, ìyàwó iyọ̀mí o iyọ̀mí àmọ̀tá. Ìyàwó iyọ̀mí ẹ̀mọ̀tọ́kọ̀. Ìyàwó sàmàdì, ìyàwó iyọ̀mí o iyọ̀mí àmọ̀tá. Ẹ̀yìn mi ó lóróró. Mẹ́mẹ́lẹ́ gbòòrò dé bàtà lọ́wọ́ máa yín mẹ́.
DJ Alad.
Ìyàwó kùdùsì, ìyàwó sàmàdì, ìyàwó iyọ̀mí o iyọ̀mí àmọ̀tá. Ìyàwó iyọ̀mí ẹ̀mọ̀tọ́kọ̀. Yóò lóróró. Mẹ́mẹ́lẹ́ gbòòrò dé bàtà lọ́wọ́ máa yín mẹ́.
Ẹ káalẹ́, madam. Ẹ káàbọ̀ sórí ètò.
Ìyàwó sàmàdì, ìyàwó iyọ̀mí o iyọ̀mí.
Ẹ̀yin náà rí pọ́nrin yẹn náà dùn.
DJ Alad.
Ìyàwó kùdùsì, ìyàwó sàmàdì, ìyàwó iyọ̀mí o iyọ̀mí àmọ̀tá. Ìyàwó iyọ̀mí ẹ̀mọ̀tọ́kọ̀.
Ó ti lọ fà. Ẹ káalẹ́, madam. Ẹgbẹ́ nu tí máìkì sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà.
Ẹ káalẹ́ sà.
Yeah. Ẹ̀sùn ẹ̀yin jẹ́ ẹ ti la bí àlá rí pé ẹ wàá gbẹnu sí máìkì lágídígbò?
Mi ò rí rárá.
Sósì mọ́ wà nú àdúrà yín pé Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ń lọ gbẹnu sí máìkì lágídígbò, tọ́nà kan máa ń ṣàdúrà bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ pé pè ní.
Rárá o, mi ò ṣàdúrà bẹ́ẹ̀.
Torí méjì lèèyàn máa gbẹnu sí máìkì lágídígbò. Tó o bá ti ń fi ṣàdúrà, máa sọ pé Ọlọ́run má jẹ́ ń gbẹnu sí máìkì ní àgídìgbò níta ìdá o. Èèyàn máa ń gbẹnu sí máìkì nítọ̀nà tó dáa náà gbà mí. Àpèkẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Àpèkẹ́, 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 gbogbo ọmọ Nàìjíríà ló ti mọ Àpèkẹ́, kódà nílẹ̀ yìí tó fi dókè òkun, kò síbi tí wọn ò ti mọ Àpèkẹ́. Èmi Àpèkẹ́ mò ń sọ̀rọ̀, ìyàwó Sàmádì, ìyàwó Kùdùsì, ìyàwó Oríyọmí, Oríyọmí Àmùsátì, ìyàwó Oríyọmí, ẹ̀ má gbọ́kọ̀ mi o. Ọ̀gá, nígbà tẹ́ ẹ gbọ́ pọ́ ọmọ yín kọrú orin ìbò lẹ ṣe fíìlì gan?
Àwọn èèyàn ló máa ń sọ fún mi. Tèmi bá ti wà nínú ilé, àwọn èèyàn máa sọ pé ṣé mò ń gbọ́ orin tó ń kọ? Màá ní mi ì bá pàdé rí, ṣùgbọ́n àwọn èèyàn kan máa sọ fún mi ní ilé. Ṣùgbọ́n funny thing tí mo kàn rí nínú ọ̀rọ̀ rẹ̀ ni pé tí bá ti wà ní inú ilé, mọ́ẹ̀mí wọ́n ń wá yín. Bàbá ní ta ló ń wá mi? Wọ́n wá sọ pé, "Ah, Oríyọmí ń wá yín." Àní tí wọ́n ránṣẹ́ sí mi ni lọ́ba ni ẹ rí i pé ń wá yín, ẹ lọ gbẹnu wọn. Dákun wájú mi jàre. Bàbá àjàgbé mọ̀ pé kó wájú mi, àtẹ́tùgùn sá máa ń gbé ọ̀rọ̀ sí ọ ní ẹnu. Tèmi kàn rí ní.
Ẹ̀yin rò pátẹ́gùn ní gbọ́rọ̀ sí lẹ́nu. Ẹ̀yin ni ìyá Àpèkẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ̀ ń tà?
Máìmáì.
Mọ́ẹ́mọ́ elépo ròdòdòdò ni àbí mọ́ẹ́mọ́ olóròró?
Àti elépo àtolóròró.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni sí máa kiri rẹ̀. Mọ́ẹ́mọ́ òróró, mọ́ẹ́mọ́ elépo ròdòròdò. Ok, kiri méjèèjì papọ̀ ni.
Mọ́ínmọ́ín olóròró àti elépo ròdòròdò. Bàbá rẹ̀ ń kọ́?
Bàbá rẹ̀ ti kú.
Hmm?
Bàbá rẹ̀ ti kú.
Ọmọ mélòó lẹ bí fún bàbá rẹ̀ kí bàbá rẹ̀ tó kú? Hmm? Èmi náà mọ̀ pé ẹ sunkún lálẹ́. Ó nìkan lẹ bí fún bàbá rẹ̀. Ọmọ ọdún mélòó ló wà ńgbà tí bàbá rẹ̀ kú?
Ọmọ ọdún bíi 7.
Ọmọ ọdún 2 ló wà ńgbà tí bàbá rẹ̀ Ọmọ ọdún 7.
7.
Bàbá rẹ̀ kú gun òpẹ́ pọ̀, ọmọ ọdún 12 ní báyìí. Ọdún 5 rèé tí bàbá rẹ̀ ti kú. Irú ikú wo ló pa bàbá rẹ̀?
Àwa ti kúrò lọ́dọ̀ ẹ̀. Nǹkan yẹn tó ṣẹlẹ̀ sí.
Kó tó di kó kú. Kí ló jẹ́ pé ọmọ yẹn kan péré lẹ bí fún bàbá rẹ̀?
Ó máa ń nà mí.
Ó máa ń nà yín. Ẹ kàn gbọ́ pé ó kú ni. Kò l'accident. Ó kàn kú. Ẹ pẹ̀lẹ́.
Sàmàdì. Ìyàwó iyọ̀ mi o, iyọ̀ mi àmọ̀tá. Ìyàwó iyọ̀, ìyàwó sàmàdì. Ìyàwó iyọ̀ mi o, iyọ̀ mi àmọ̀tá. Ìyàwó iyọ̀ mi ẹ̀ máa jọkọ̀. Ìyàwó sàmàdì. Ìyàwó iyọ̀ mi o, iyọ̀ mi àmọ̀tá.
Kíláàsì wo ló wà?
Ó wà ní primary two.
Primary two ló wà báyìí. Ok. Mọ́ínmọ́ín àtẹ̀kọ́ lẹ́ ń tà?
Bẹ́ẹ̀ ni, a máa ń gba ẹ̀kọ́ yẹn.
Ẹ máa gbà á bí báwo?
Tó bá ti wá dé, àwa san.
Tó bá dé lẹ́tọ̀ọ́ rówó san. Mọ́ínmọ́ín ẹ̀wà ńkọ́?
Agolo 6 la máa ń sè.
Ẹ máa rówó rà yẹn. Ẹ tún rówó ra ẹ̀kọ́, ẹ máa gbà ní. Tó bá ti wá dé Sọ mọ́ tà dáadáa?
Tó bá ti wá dé yẹn wà lọ. Ìgbà mi ò lè ṣẹ́kù. Àwa á jẹ tàbí ká sọ pé kí n sọ pé kó yípo lọ ní àárọ̀ kùtùkùtù.
Kó tó lọ school.
Kó tó lọ school.
Wow.
Iyọ̀ mi àmọ̀tá. Ìyàwó iyọ̀ mi ẹ̀ máa jọkọ̀. Ìyàwó sàmàdì. Ìyàwó iyọ̀ mi o, iyọ̀ mi àmọ̀tá. Ìyàwó iyọ̀ mi ẹ̀ máa jọkọ̀. Ìyàwó kùdùsì. Ìyàwó sàmàdì. Ìyàwó iyọ̀ mi o, iyọ̀ mi àmọ̀tá.
Àpèkẹ́, gbẹ́nu sí máìkì káwọn èèyàn kalẹ̀.
Ẹ kalẹ̀.
Mo ní kó o mú mọ́mí ẹ wá lénìí. Kí ni mo ní o mú ẹ wá fún?
Ń ta mímí.
Nípa mọ́ínmọ́ín. Mọ́ínmọ́ín ni mo ní o mú ẹ wá fún. Bí bá a jọ sọ nǹkan kan tí mo fi ní o mú ẹ wá, kí ni nǹkan náà?
Òun bá ti sùkúl.
Ìgbà tí mo ní kí ni mo lè ṣe fún ẹ, mo bí léèrè pé kí ni la lè ṣe fún un. Àwọn olólùfẹ́ mi wọ́n ní àwọn fẹ́ ká ṣe nǹkan kan fún Àpèkẹ́ onímọ́ínmọ́ín. Ó sì ní òun fẹ́ ká ràn ìyá àwọn lọ́wọ́. Kí ni a lè ṣe fún yín?
Tí agbára yín bá ti gbé mi.
Ọ̀nà wo, báwo lẹ ṣe fẹ́ tágbára wa bá pé, ṣé aṣọ lẹ nídìí àbí bàtà?
Rárá, owó tí màá fi máa tajà ni.
Owó tẹ́ fi máa tajà. Mọ́ínmọ́ín yìí náà ni. Torí ìfẹ́ kẹ́ ẹ fi mọ́ínmọ́ín yìí sílẹ̀. Ẹ kàn máa, àmọ́ kàn fẹ́ kẹ́ ẹ package ẹ̀ kó jẹ́ kó tún yàtọ̀ sí normal mọ́ínmọ́ín tẹ́ ẹ̀ ń ṣe tẹ́lẹ̀ ni. Ṣó yé yín? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè ṣe tó fi jẹ́ pé ẹ máa fẹ́ ja sínú, ẹ máa fẹ́ dọ̀ ẹran sínú, ẹ máa ṣe níbi tó neat, tó wá jẹ́ pé ẹ rọra lọ́ra ṣe ibì kan téèyàn ó ṣe tí ó neat, wọ́n wá kọ mọ́ínmọ́ín olóròró àbí mọ́ínmọ́ín ìyàwó Oríyọmí àbí mọ́ínmọ́ín Àpèkẹ́, something tó sáà máa gbé orúkọ ẹ̀ jáde, tẹ́ ẹ dẹ̀ máa register, tó jẹ́ pé ẹ lè máa supply àwọn ilé oúnjẹ lóríṣiríṣi lóríṣiríṣi lóríṣiríṣi, tẹ́ ṣe tí ó neat, tó jẹ́ pé tá a bá gbé kámẹ́rà síbẹ̀ báyìí, àwọn èèyàn ó rí i pé eléyìí ṣe o, táwa gan ó tún bá yín polówó ẹ̀. So ẹ lè ṣe bẹ́ẹ̀ yẹn. Níbo lẹ ń gbé?
Ilé tuntun.
Ilé tuntun. Àárín ìgboro níbẹ̀ yẹn. Ẹ ní láti wá ṣọ́ọ̀bù sí àwọn ibì kan tó tún súnmọ́ Ibi tí kì í ṣe irú ibẹ̀ yẹn. Ìgbà fẹ́ gbé mọ́ínmọ́ín tí ọmọ yìí ó ti kú. Ọlọ́run fẹ́ kí mọ́ínmọ́ín rẹ̀ kúrò ní level ibi tẹ́ ẹ ti ń ta yẹn ló fi dárúkọ wa. Ọlọ́run fẹ́ kó kúrò ní level ibi tẹ́ ẹ ti ń ta yẹn ló fi dárúkọ wa. Ẹ kẹ́ wá di gbajúmọ̀ onímọ́ínmọ́ín yàtọ̀ sí mọ́ínmọ́ín tẹ̀ ń tà tẹ́lẹ̀. Ṣé ẹ mọ mọ́ínmọ́ín ṣe gidi?
Bẹ́ẹ̀ni sà.
Kì í ṣe mọ́ínmọ́ín yóò kúrò ní mọ́ínmọ́ín inú ọ̀rá o. Kì í ṣe
Èmi eléwé pọ́n náà ni.
Kì í ṣe ti irú inú ọ̀rá rẹ̀ yẹn o. Bẹ̀tà lọ́lẹ́yìn lẹ́ẹ̀pọ̀n tẹ́ ẹ gba ẹni tí ó mọ̀ pọ́n, tẹ́ ẹ mọ̀ sanwó fún un, tí ó pọ́n, tí ó fine, tí wọ́n pàkéjì ẹ̀.
Kò sí wàhálà.
Tí wọ́n bá ti fẹ́ jẹ mọ́ínmọ́ín, wọ́n wakọ̀ wá dọ̀ yín wá ra mọ́ínmọ́ín. Ìmọ̀ sí mọ́ínmọ́ín rẹ̀ dẹ̀dẹ̀.
Ìyàwó iyọ̀ mi ẹ̀ mọ̀ jọ́ àmà. Ìyàwó iyọ̀ mi ò iyọ̀ mi àmọ̀dá. Ìyàwó iyọ̀ mi ẹ̀ mọ̀ jọ́kọ̀. Ìyàwó iyọ̀ mi ò iyọ̀ mi àmọ̀dá. Ìyàwó iyọ̀ mi ẹ̀ mọ̀ jọ́kọ̀ àmà. Ìyàwó iyọ̀ mi ò iyọ̀ mi àmọ̀dá. Ìyàwó iyọ̀ mi ẹ̀ mọ̀ jọ́kọ̀. Ìyàwó iyọ̀ mi ò iyọ̀ mi àmọ̀dá. Ìyàwó iyọ̀ mi ẹ̀ mọ̀ jọ́kọ̀. Ìyàwó iyọ̀ mi ò iyọ̀ mi àmọ̀dá. Ìyàwó iyọ̀ mi ẹ̀ mọ̀ jọ́kọ̀. Ẹ̀yìn mi olóróró. Mẹ́mẹ́lẹ́ gbòrògbòrò dé bàtà lọ́wọ́ máa ń mẹ́.
Dìgì alá.
Ìyàwó kùdùsì, ìyàwó sàmàdì, ìyàwó iyọ̀ mi ò.
Àkọ́kọ́ nìyẹn, business tí ọmọ yín ti dá yín lókòwò torí pé ó dárúkọ wa. Ó ti change story yín torí pé Ọlọ́run forúkọ wa sí lẹ́nu. Nípa tọmọ yín, ọmọ tó máa ń bá ṣe park, ọmọ tó máa ń bá ṣe recording yẹn, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi. Ó káre láì, ó ṣe gan ni. Ìwọ náà orí ẹ̀ ọkàn kè, ìwọ náà ó sóríire. Ìwọ ló Ọlọ́run lò tá a fi mọ̀, ó sì ní dídàkudà. Ọlọ́run ràn wọ́n náà lọ́wọ́. A fẹ́ build the page ẹ̀, a fẹ́ build the page ẹ̀. Ó ti ní how many followers lórí TikTok? 101,000. Mo sọ ọlọ́jọ́ yẹn pé yóò wọ 50 kó tó dè ní, ṣùgbọ́n láàrin oṣù kan 105 ní báyìí. Mo ní yóò wọ 50 láàrin oṣù kan, ṣùgbọ́n ẹ má bínú ẹ̀yin olólùfẹ́ mi pé mo belittle yín. Ìmọ̀ ọ̀dà tí ìmọ̀ bí mo ṣe tó yẹ pé bí mo ṣe mọ nìkan mo mọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó ti wọ 105. A fẹ́ ṣí YouTube fún Àpèkẹ́. A máa ṣí YouTube fún, a dẹ̀ máa kéde YouTube page ẹ̀. A wá máa develop ẹ̀ nípa content creation. A máa develop ẹ̀ nípa content creation. Iṣẹ́ àkọ́kọ́ tí ó kọ́kọ́ ṣe, òun àti Skélébé wọ́n yà skit, òun àti Pélébé wọ́n yà skit. Á connect ẹ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, á fi boost YouTube channel ẹ̀. By doing that, a fẹ́ capitalize on that, on this particular one, kó náà fi grow, tó fi jẹ́ pé òun náà mọ̀ pa owó wọlé, òun náà mọ̀ pa dọ́là. Tó bá ń ṣe, òun yóò mọ̀ dówó ńlá lágbára Ọlọ́run. The story has changed by God's grace. So, and I want to confirm this to you that as from today, I'm adopting her as my daughter. I'm adopting her as my daughter, and I'll be responsible for her education from now to university level. So, ìtumọ̀ ìbò tí mo sọ ni pé mo ti gbà á gẹ́gẹ́ bí ọmọ mi látòní lọ. Èmi ni wọ́n sì máa sanwó iléèwé rẹ̀ títí tí ó fi jáde yunifásitì.
Ẹ ṣé sà.
Mo mọ̀ pé òbó òun ò yé yín tẹ́lẹ̀ ni.
Ẹ ṣé.
Ó ti yé yín báyìí. So àwọn nǹkan tí a wá láṣẹ yẹn yóò mọ̀ pa owó wọlé fún dáadáa. Then owó mọ́ínmọ́ín yín, ìmọ̀ tẹ bá follow packaging tá a bá fún yín, òun ló máa pay yín. But pending the time tá a bá máa parí, ẹ má gba àwìn ẹ̀kọ́ mọ́, ẹ sì má gba àwìn mọ́ínmọ́ín mọ́, kìíní mọ́. Ká tó bẹ̀rẹ̀ yẹn, ká tó parí gbogbo ètò packaging, á gba ṣọ́ọ̀pù, á sì gbogbo ẹ̀yẹn. Wọ́n máa fún yín 100,000 báyìí kẹ́ ẹ̀rọ máa fi san owó ẹ̀kọ́.
Ẹ mọ́ gbàrún rárá. So ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat jákèjádò àgbáyé, I want you to support me on this girl. I want us to help her. I want to be proud of her in a very short time. By God's grace, I want us to be proud of her. I need your help. I need your support. Tí mo bá open TikTok, YouTube channel ẹ̀, mo fẹ́ kẹ́ bá mi follow ẹ̀ kíákíá, kẹ́ bá mi subscribe sí kó lè tètè grow. Yóò dẹ̀ máa ṣàwọn nǹkan kan, á máa kọ́ láwọn nǹkan kan tí ó máa ṣe, á máa fún ní script, á máa follow ẹ̀ títí tí ó fi grow. Tí bí Ọlọ́run ṣe dá wa, ẹni tí Ọlọ́run bá ti fi wá sílẹ̀ mí, Ọlọ́run ti ràn án lọ́wọ́ nìyẹn. Bọ́lọ́run ṣe dá wa, bọ́lọ́run ṣe dá wa. So ọmọ yìí náà ti jẹ́ kan nínú wọn lágbára Ọlọ́run. So madam, ẹ kú oríire.
Yes, sir.
Reason tí mo ṣe ní kó pè yín wálé nínú yẹn. So kí lẹ ní láti sọ? Ẹ sọ̀rọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, Aláàjì. Ẹ̀yin náà ò ní dídàkudà.
Àmín.
Ẹ̀yin náà ò dẹ̀ ní kúkú yà.
Àmín.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, torí pé mi ì believe pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, mi ì believe pé ó lè ṣẹlẹ̀. Ọkọ mi gan ló sọ pé kí n lọ fi sí private, ó pé nígbà tí ò mọ ìwé kankan ní public tí mo fi sí, ẹni tí mo wá fẹ́ yẹn ló wá ní kí n lọ fi sí private pé wọ́n máa sanwó ẹ̀. Nígbà tí bá a dẹ̀ ṣe ń ṣe é díẹ̀ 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 náà nù, díẹ̀ díẹ̀ náà la sá máa ń sanwó school yẹn ní Monday Monday. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ sọmọ.
Irinṣẹ́ ní òní.
Ó tiẹ̀ ní òun fẹ́ ká change school òun, so ẹ bá mi wá school mi tó bá fẹ́.
Okay sir. Okay sir.
So ìyẹn owó school rẹ̀ ọ̀kan yín mọ́.
Ó ti yé mi sir.
Àwa ló kàn.
Okay sir.
Ọlọ́run ó sì bá wa san.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn ọmọ tí yín ló mọ ara láàánú o.
Àmín.
Aláàjì, iṣẹ́ yín ò ní díṣẹ́ o. Irọ́ tí ò jẹ́ mọ́ yín, ọmọ aráyé ò ní pa mọ́ yín o.
Àmín, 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 àmín. Ó yá, kí ló ní láti sọ, Àpèkẹ́?
Ẹ ṣé o, ẹ ràánú gbà yóò wá yín, ẹ ní tójú òun lójú ikú.
Àmín. Àmín.
Mo ní fi yín sáwàtì lágbọ́ Ọlọ́run.
Àmín.
Ọlábàbà.
Ọlá kúwàtà ìlà àbílà àlìlà. Ẹ ṣeun. Idris, bá mi ṣèyẹn fún wọn kán tó lọ. Ó yá, kó máa lọ. Màdámù yìí, ó ní àwọn ọmọ ọkọ wọn ní ẹ̀rù ń bà wọ́n, wọ́n lé àwọn tó wá ṣiṣẹ́, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan. Ó sọ pé ẹ padà, wọ́n padà lé wọn ní báyìí o. Màdámù yìí ó padà lé wọn ní o. Bóyá ọ̀tọ̀ ni tí wọ́n sọ ń bì, ọ̀tọ̀ ni tó wà nínú wọn, ọ̀tọ̀ ni tí wọ́n ń bá bọ̀. Kọ́mọ̀ jẹ́ pé wọ́n fẹ́ lé yín dànù ni. Ẹ̀yin náà dúró tán o. Ẹ̀hẹ́n. Kí la gbọ́ o? Kí ni wọ́n sọ? Àwọn Oǹdó kọ́ ni?
Bẹ́ẹ̀ ni, Ọ̀wọ̀.
Ọ̀wọ̀. Kí ni àwọn ará Ọ̀wọ̀ sọ nípa ọ̀rọ̀ ogún ọkọ ìyá yìí àti tí ó dìjà láàrin ìyá yìí àti àwọn ọmọ ìyáálé rẹ̀, ọmọ tí bàbá yìí bí kó tó di pé ó fẹ́ wọn? Tẹ́ ẹ bá gbàgbé, ẹ jẹ́ rán yín létí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ níbi tí ìyá yìí ti sọ wípé ńṣe làwọn kan ṣàdédé dé lẹ́yìn tọkọ òun kú tán, tí àwọn ọmọ ọkọ òun tẹ́lẹ̀ mú wọn wá, tí wọ́n sì ní wọ́n mọ wọn lẹ̀, wọ́n mọ wọn lé. Àwọn yẹn láwọn ti pín ogún, ìyá yìí ni wọn ò pín ogún, pé wọ́n kàn fọwọ́ lalẹ̀ ṣe ń tó wù wọ́n ni, wọ́n àti ìpín ogún, so wọn sì lè bọ́ síbẹ̀. Tí wọ́n bá mọ̀ pé àwọn fẹ́ bọ́ bẹ̀, kí wọ́n pín. Àwọn akọjú sí ọmọ ọkọ wọn tó wá léwájú igun tiwọn. Ìyá ilé ẹ̀ tí ìpín ogún o. Ẹ̀yin méjèèjì lẹ́dẹ̀ẹ́jọ́ ní property yẹn. Ń tó wà ń bẹ̀ náà ni pé kẹ́ ẹ pín. Báwa sọ fún àwọn fámìlì yín nílùú Ọ̀wọ̀ wípé kẹ́ ẹ wá pín ti kálukú fún un nígbà tí ìyá ìsọpẹ́ ẹ̀ tí ì pín, ẹ pín kí kálukú ọmọ àyè rẹ̀. Kí làwọn èèyàn wa láti ìlú Ọ̀wọ̀ wá sọ? Ọmọ Nàìjíríà, ní tí ẹ sọ rèé o. Ẹ wá ẹ fetí balẹ̀ kẹ́ gbọ́n tá a gbọ́ láti Ọ̀wọ̀ o. Ilẹ̀ Yorùbá sá lọ̀wọ̀, ilẹ̀ Yorùbá, a sì mọ ní tí ń bẹ ńlẹ̀ Yorùbá. Bóyá òfin tuntun tún ti dé, ẹ jẹ́ gbọ́n tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ báyìí láti ṣe ń lu wa ìwọ bòmíì ni kí wọ́n ṣẹlẹ̀ lọ́wọ́.
Àìpọ́ngún lẹ́ẹ̀mejì lẹ́dọ̀ tiwa o, torí pé ọmọ Ondo State, Ute Ọ̀sẹ́ Local Government Area, a ní èèwọ̀ lẹ́dọ̀ tiwa, a sì ní umọ̀lẹ̀ lẹ́dọ̀ tiwa.
Torí pé bí ó ṣe sọ wípé kò tẹ́un lọ́rùn, òun ni ò ṣe ìnáwó yẹn. Ajá méjì, ewúrẹ́ méjì, àgùntàn méjì, àgbò méjì, pẹ́pẹ́yẹ méjì, ẹyẹlé méjì, 30 litre epo méjì, gbogbo àti ìdádó mẹ́sàn-án, ọ̀wọ́n pó mẹ́sàn-án tẹ́ pé tí ò lọ́kọ àgbà ilé á lọ sí Ìbàdàn, àti ọ̀wọ́n tí ò náya àgbà ilé tí ò náya mẹ́ta ọkùnrin á kó wọn lọ sí Ìbàdàn. Wọ́n wá jókòó odidi ọjọ́ 9 ni wọ́n máa fi ṣe ètùtù yẹn ká tó wá pín lẹ́ẹ̀mejì, torí pé kí ìdílé wa kó má bàa parẹ́ tọmọtọmọ. Èèwọ̀ ni o. Òun ni ò gbé owó ọkọ̀ yẹn sílẹ̀ o, òun ni ò ṣe gbogbo ìnáwó yẹn o, torí pé òun ló sọ wípé kò tẹ́un lọ́rùn o. Tó bá sì mọ̀ pé agbára àwọn gbé, kó pè padà kí wá ṣe announcement fún ọ̀wọ́n ìdílé wa, ká wá tẹ̀síwájú, ká wá bá wọn ní Ìbàdàn, ká wá jókòó tì í, kí wọ́n fi ṣe gbogbo ètùtù yẹn, kí wọ́n wá fi pọ́ngún yẹn lẹ́ẹ̀mejì, torí pé èèwọ̀ ni, wọn ò pọ́ngún lẹ́ẹ̀mejì o.
Iyán mọ́ ọ, wọn ò sọ iyán ni wọ́n ní tẹ́ bá ní sí voice ni wọ́n ní ìdádó mẹ́sàn-án, ìdádó iyán ni ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo ti mọ̀ pé ilẹ̀ ọ̀dà sọ, mo ṣe ní iyán, mo ṣe sọ fún ìdádó, ìtumọ̀ ìdádó mẹ́sàn-án, iyán ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n sọ mọ̀ àwọn ni ò lájà wọn mọ̀ pé èdè bíbá yìí náà fi sọ ìdádó mẹ́sàn-án. Wọ́n bá ti sọ fún àwọn èèyàn tó wà, wọ́n á ti mọ̀ pé kìíní yẹn náà ń sọ bọ̀, wọn lè understand bẹ́ẹ̀ yẹn. Ìdádó mẹ́sàn-án iyán ni, iyán ló ń jẹ́ bẹ́ẹ̀, iyán ni.
Ìdádó mẹ́sàn-án, arúgbó opó méje tí ó ti dàgbà tí ò rí ọkùnrin mọ́ méje, garawa epo 4 litre mélòó mẹ́ta, ìdádó mẹ́sàn-án àti kí tún nínú ewúrẹ́, pẹ́pẹ́yẹ àti ajá, ajá méjì, ajá méjì tí ẹ̀yìn rẹ̀ gba igbá àwọ̀ àtà tiná yóò máa kán ọ̀rá sìkìsìkì tí wọ́n wàá máa jí ajá ǹṣó, máa jí ajá nìbàdàn. Á tún wá fi owó ọkọ̀ ránṣẹ́ ó ní pé òun ni ó sọ pé kò tẹ́ òun lọ́rùn. Bá jẹ́ àtúgbọ́ kí ní ilẹ̀ kan. Jẹ́gbọ́n lẹ́ẹ̀kan sí, jẹ́gbọ́n lẹ́ẹ̀kan sí. Ìyá níwẹ̀ ìdádó mẹ́sàn-án.
Àìpọ́ngún lẹ́ẹ̀mejì lẹ́dọ̀ ti wá o, torí pé ọmọ Ondo State, Ute Ọ̀sẹ́ Local Government Area, a ní èèwọ̀ lẹ́dọ̀ tiwa, a sì ní umọ̀lẹ̀ lẹ́dọ̀ tiwa, torí pé bí ó ṣe sọ wípé kò tẹ́un lọ́rùn, òun ni ò ṣe ìnáwó yẹn. Ajá méjì, ewúrẹ́ méjì, àgùntàn méjì, àgbò méjì, pẹ́pẹ́yẹ méjì, ẹyẹlé méjì, 30 litre epo méjì, gbogbo àti ìdádó mẹ́sàn-án, ọ̀wọ́n pó mẹ́sàn-án tẹ́ pé tí ò lọ́kọ àgbà ilé á lọ sí Ìbàdàn, àti ọ̀wọ́n tí ò náya àgbà ilé tí ò náya mẹ́ta ọkùnrin á kó wọn lọ sí Ìbàdàn. Wọ́n wá jókòó odidi ọjọ́ 9 ni wọ́n máa fi ṣe ètùtù yẹn ká tó wá pín lẹ́ẹ̀mejì, torí pé kí ìdílé wa kó má bàa parẹ́ tọmọtọmọ. Èèwọ̀ ni o. Òun ni ò gbé owó ọkọ̀ yẹn sílẹ̀ o, òun ni ò ṣe gbogbo ìnáwó yẹn o.
Àbí nà.
Pé òun ló sọ wípé kò tẹ́un lọ́rùn o. Tó bá sì mọ̀ pé agbára àwọn gbé, kó pè padà kí wá ṣe announcement fún ọ̀wọ́n ìdílé wa, ká wá tẹ̀síwájú, ká wá bá wọn ní Ìbàdàn, ká wá jókòó tì í, kí wọ́n fi ṣe gbogbo ètùtù yẹn, kí wọ́n wá fi pọ́ngún yẹn lẹ́ẹ̀mejì, torí pé èèwọ̀ ni, wọn ò pọ́ngún lẹ́ẹ̀mejì o.
Ìdádó mẹ́sàn-án. I challenge you ma. Ìdádó mẹ́sàn-án. I challenge you ma. Ìlú Ọ̀wọ̀, ìlú Yorùbá ni, ilẹ̀ Yorùbá ni. Mo challenge yín mà wípé obìnrin yìí kò ní kẹ́ ẹ wá pín ogún. Tá ẹ wá fẹnu ti kálukú hàn. Ìdádó mélòó nù? Ok, ẹ mọ̀ tún ogún pín, ṣùgbọ́n ẹ wá fẹnu ti kálukú hàn. Ajá mélòó, ajá mélòó nù? Epo pupa mélòó nù? Ìdádó mẹ́sàn-án. Àgùntàn mélòó nù? Ewúrẹ́ mélòó nù? Màálù mélòó nù? Ẹ kàn wá fẹnu ti kálukú hàn. Ẹ má wàá tún ogún pín. Èèwọ̀ ni nídìílé yín, fine. Ẹ má wàá tún ogún pín. Ẹ wá fẹnu ti kálukú hàn. Èèyàn máa fàlà hàn yàn. Báàlà ọ̀bá yéèyàn. Ńgbà tá a pín tiẹ̀ ní o. Ńgbà tá a pín tiẹ̀ ní o. Ṣé kó tún fowó ọkọ̀ ránṣẹ́ lórí yín? Àánú yín ń ṣe mí, ẹ̀yin ò ń dádó yìí. Ẹ sì mọ̀ pé obìnrin tẹ̀ ń bá fà yìí. Ẹ mọ̀ wípé ẹ lè ẹ óòmù lọ́wà, èwe ìlẹ̀ wà.
Ẹ mọ̀ pé ẹ lè nà mọ́lé, ẹ lè wíìnì ẹ̀ mọ́lé. Ẹ mọ̀ pé ṣe là ń mú lọ́wọ́ lẹ̀ fún yín pẹ̀lú ìdádó mẹ́sàn-án yín tẹ̀ ń kó kì í. Ìdádó mẹ́sẹ̀ẹ̀sán yín, ẹ mọ̀ bọ̀, ẹ wá lè kó nílé ọkọ rẹ̀ láti ìlú yín tó léèwọ̀ tìlú mi ò léèwọ̀ dáadáa. Wọ́n fẹ́ ṣe wedding ni, engagement, ẹrù ìyàwó gan ò tó bá wọn. Ìdádó mélòó wà rẹrù ìyàwó nígbà bá gbà ìdádó mẹ́sàn-án lẹ́sùn pé ogún ogún àwọn àdà gan ẹ́n tá a bá ta gbogbo létí bàbá òun filẹ̀ wàhálà kò tó dádó mẹ́ta. Wọ́n fẹ́ gbà dádó mẹ́sàn-án, yóò tún wá fowó ọkọ̀ ránṣẹ́. Àá àá àá, ó tó yán mẹ́sàn-án ni ìdádó mẹ́sàn-án. Ẹ dákun, sẹ́yìn náà wọ́n jẹ. Ah, wọ́n á mọ̀ jẹun, wọ́n á mọ̀ jẹun lé ọkọ rẹ̀, wọ́n ń jẹun lé ọkọ rẹ̀. Kí ló wá rò báyìí? Kí ló fẹ́ sọ?
Káwọn ọmọ Nàìjíríà gbà mí ni, Aláàjì, torí pé bí mo ṣe gbọ́ yìí gan-an, ó yà mí lẹ́nu, torí pé lágbà mo ti ṣe ọkọ mi, mi ń bá wọn pé wọ́n ń bò sàrè, mo bá wọn pé pẹ̀lú Kírísítẹ́nì ní lọ́wọ́ wọn nídìílé wọn. Àmọ́ ńgbà wọn sọ pé kí n máa wá àdàdo mẹ́sàn-án, gbogbo tí wọ́n sọ yìí, àwọn ọmọ ẹ̀ náà ní sọ̀rọ̀ lábẹ́nú tẹ́ ń gbọ́ yẹn, lọ́mọ ìyá yẹn onísọ̀rọ̀ lábẹ́nú àtàwọn méjèèjì tí ń sọ̀rọ̀ lábẹ́nú, àwọn ọmọ ẹ̀ ni. Àmọ́ ńgbà gbogbo tí wọ́n sọ pé kí n máa wá yìí, ọmọ Nàìjíríà kí wọ́n tẹ́wọ́ gbà mí, kí wọ́n gbà mí, kí wọ́n má jẹ́ sunkún lórí àwọn ọmọ wọ́n sì má jẹ́ wọ́n sunkún tèmi náà. Wọ́n jọ nítorí Ọlọ́run, torí ibi tí wọ́n pa wọn lọ ìmọ̀ ní ibi tí wọ́n láwọn tí wọ́n mú ọkọ̀ mi ká, torí oyè ogun tí wọ́n fẹ́ pín yìí tí wọ́n sọ pé máa wá dàdú mẹ́sàn-án lórí bíi pé àwọn ọmọ òkú ọ̀run gan bí wọ́n ṣe jẹ gan, àánú ni mò ń bá pàdé. Kò sí nǹkan kan tí wọ́n fi tí mo tiẹ̀ rí pé kinní ẹ̀ kan mọ́.
Dáwọ́ sọ fún ọ, àdúgbò yẹn
Yes sir.
Óòmù rẹ ni èwe tiwọn ni á ràn ọ́ lọ́wọ́.
Yes sir, daddy mi.
Á dẹ̀ ran àwọn kejì náà lọ́wọ́ láti rìpọ́ọ̀tì fún ọlọ́pàá.
Yes sir, daddy mi. Yes sir, daddy mi.
Á sì ran òkú ọ̀run náà lọ́wọ́ láti rìpọ́ọ̀tì fún ọlọ́pàá ṣáájú ọjọ́ tí wọ́n ó dé, kí statement ti wà lọ́dọ̀ ọlọ́pàá.
Yes sir. Yes sir.
Ẹni tó bá wá wá lọ́la tó lòún gbé ìdádó mẹ́sàn-án bọ̀ láti ibìkan wá wú òkú olókùú bẹ́ẹ̀ ń ẹ jọ mú nǹkan lẹ̀.
Yes sir.
Nígbà tí wọ́n bá mú nǹkan lẹ̀ pẹ̀lú wọn, àwọn kan ó ti lọ pe ọlọ́pàá tẹ́ ẹ ti rìpọ́ọ̀tì fún lọ́wọ́.
Yes sir.
Ẹ kóra yín riyẹriyẹ dọ́dọ̀ ọlọ́pàá sọ́dọ̀ àwọn ìdádó mẹ́sàn-án yìí, ẹnìkan ò ní ránṣẹ́ sí wọn tí wọ́n yóò wá láti bí wọ́n ti ń ṣèdádó wọn.
Yes sir.
Dídí ọmọ lọ.
Yes sir.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ subscribe button, òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi fún gbogbo mùtúmù wa, ẹ pín káàkiri, ẹ pín fún gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko, àtẹlẹ́ tó ń bẹ lókè òkun o, kó wọ́n bá lè máa rí gbogbo ìrírí ayé àti ìṣẹ̀lẹ̀ tó kan bọ́kì tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mà ní. Ẹ mà ṣeun tẹ́ ń bá mi ń tẹ̀lé ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà, ire ló tún padà bá yín o.